Ló fẹ́ bí ọmọ bí Ádámà lọ́wọ́ bíbí ọmọ tó bá gbogbo sí lámúbígá ní. Ẹ̀gbọ́n náà ṣàlẹ̀ èrò Ádámà nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí wọ́n wà wọ́n wí fáráyé. Wọ́n sì kẹwàá tíra rẹ̀ tó lẹ́ ti ṣe. Tòun ló bá ló láwọ̀ àtìlẹ̀ funfun. Bẹ́yà lòun rí irú ẹ̀ kó ṣe yí lé ní.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn kẹ́hún ṣòro kẹ́. Oníyẹ ọdún tá lò nílẹ̀ kẹ́wò. Oníyẹ ọdún tá lò nílẹ̀ kẹ́wò. Wọ́n sì jẹ́ kó tún níwọ̀n tọ́lẹ̀ rí kẹ́. Ṣèbí ṣẹ́wó Ádámọ̀ lọ́lọ́run rán wá lẹ́ni tó fi mímọ́ fọlájú bọ́ kẹ́wù.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ẹni bá sọ pé yí odò ní ń torí, ó lè jẹ́ kó tó tọ́ wò ló ti mú jọgbọ́. Èèyàn bá sọ bá dámọ̀ orí kan ṣe. Ẹ jọ̀wọ́ ẹ má bá jà, ẹ má bá wí rárá. Àjẹkù ti yá wèrè àpótí sá lórí.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọ̀tún lè jẹ́ bọ́rọ̀ mi ẹ̀ tó dẹ́kun jọ. Ìṣe ló ti lọ ní ìlú ìsàlẹ̀ omi. Ọmọ tó fẹ́ ló ẹ̀ka pẹ̀lú Ìlọrin.
Tó lóun ò fẹ́
Nínú ìrànwọ́ kò lè jọ dáadáa mọ́ lórí níṣẹ́.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọmọ tó sọ pé ká bàbá òun kéré.
Àlọ́ bàbá bá ẹ̀sùn
Tó fi lóyún. Ẹ̀sìn bá mi bá ní sọ̀nà pé ta ló fi jọ. Bí ó sì ti Ádámọ̀ ṣó lè kéwù. Báwo ló ṣe fẹ́ lọ́nà nílẹ̀ Sáúdí?
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọmọ kẹwọ́ Ádámọ̀ ọ̀pẹ ní kádà. Ọba tó bá mi bò là ìṣàánú wa. Ó bá jà kó tí lè dà lọ́pẹ́ yìí bàbá. Ó ti gbé ohun tó dáadáa. Kí láyé fẹ́ yìí? Àwọn tí ó dá nǹkan mọ̀ ó bá gbàjọba.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب السماوات ورب الأرض ورب العالمين، وأشهد أن الله وحده لا شريك له، Wa ashhadu anna sayyidana wa murshidana wa maulana Muhammad sallallahu alayhi wa sallam wa alayhi salatan wa salaman wa ala ashabihi wa ahli baytihi at-tahirin at-tayyibin wa ala kulli man amina bihi wa bida'watihi wattaba'ahu bi ihsani ila yawmi ad-din. Amma ba'du. Assalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì kára ọpẹ́ náà wípé AlhamduliLlahi rabbil alamin. Àwa jẹ́rìí látara pé ọba tá a dúpẹ́ fún yìí náà ni Ọlọ́run tó dá sánmà fún wa, tó ní kó máa jẹ́ ìjì lé wa lórí, tó sì fi ṣe àjà tí ó máa jórùlé, tó sì dálẹ̀ fún wa kó jẹ́ pórí ilẹ̀ yẹn náà láà máa lọ, láà sì máa bọ̀, tá a sì máa jẹ, tá a máa mu, tó sì já sí gbogbo ìṣẹ̀mí wa orí ilẹ̀ yẹn náà láti lò, ibẹ̀ náà láà padà parí ẹ̀ sí. Gbogbo àtà bá parí ẹ̀, Ọlọ́run dákun já parí rẹ̀ pẹ̀lú dáadáa. Bí akil hayyi alqayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, àwa jẹ́rìí wípé ọba tá ń wí yìí, òun nìkan náà ní jẹ́ Ọlọ́run tí ẹni tí orí rẹ̀ bá pé tó mọ̀ pé wíwáyé agbára Ọlọ́run ni, ìṣẹ̀mí ayé agbára Ọlọ́run ni, kò sí lọ́wọ́ ẹnì kankan, yóò mọ̀ pé Ọlọ́run ọba yìí ẹyọ ọ̀kan ni, kò sì nírú, kò láfijọ, bẹ́ẹ̀ náà ni ò sì ní àpèjúwe kan tíyẹn lè máa fi júwe Ọlọ́run ọba náà. Kọ́lọ́run wa wọlá pé ọba yìí náà ní jẹ́ Ọlọ́run tí ò sẹ́lòmíì tó lè jẹ́ Ọlọ́run ọba ni. Kọ́lọ̀ ń ṣíjú àánú wò wá. Lẹ́yìn tá a jẹ́rìí pọ́ba yìí nìkan náà ni, à ń jẹ́rìí pé aṣáájú wa Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ìkẹ́gẹ́ Ọlọ́run kó sì máa bá, kó máa bá wọn sàhábà rẹ̀ àtàwọn aráalé ẹ̀ láwọn tí wọ́n jẹ́ ní mímọ́ àtàwọn tí wọ́n dé lẹ́yìn wọn, tó fi wá ń sọ̀kalẹ̀ bọ̀ wá, tó fi dọ́dọ̀ àwọn àfáà tiwa náà látọ̀rí Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Lórí àti bàbá wa Maulana Fadilatu Sheikh Kamaluddin Al-Hadabi, Tajul Adab, Yusuf Al-Abuaji, Sheikh Al-Muzammil, Tajul Mu'minin, àti gbogbo àwọn àfáà wa bẹ́ẹ̀ tí wọ́n ti lọ, tó fi dọ́dọ̀ Maulana Fadilatu Sheikh Mustapha Zaglul Sanusi wa Sheikh Muhsin Edu wa Sheikh Abdullatif Amuni wa Sheikhuna Jirjisu Aqadu rahmatullahi ta'ala alayhim ajma'in, àti gbogbo wọn pátá bẹ́ẹ̀ látòkè délẹ̀. Àwọn tó wá kù nínú ayé tá ń rí, tá ń fìjì wọn, tá a fi ń bọra, tá a fi ń ṣàṣírí, tọ́lọ́ ń sì gbà fún wa látòrí Maulana Fadilatu Sheikh Habibillahi Adam Abdullahi Al-Ilori, Mudirul Markaz, adamallahu hayatahu wa adim lana afiyatahu wa athibit lana amnahu ya rabbal alamin ila yawmiddin. Àwa tara bẹ́ẹ̀ akí ẹ̀yin ọmọ ìyá wa látòkè lélẹ̀ wípé Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. A sì tún kí wa pé a kó àṣekù ọdún èyí tá a ṣe yìí, olúwa Ọlọ́run dákun mọ́jọ yá ṣe máa fẹ́ nìkankan wa. Gbogbo àtàbà tún ṣe míì, Ọlọ́run jẹ́ àrí ṣe dáadáa ju bá a ti ṣe léyìí lọ, pẹ̀lú àrísìkí àti ìdẹ̀ra àti jíjẹ àti mímu, pẹ̀lú àlàáfíà tó pé. Gbogbo bí Ọlọ́run ti ń boko wá láṣìírí, Ọlọ́run má tú wa láṣìírí. La ilaha illallah. Naam, láì ní fa ọ̀rọ̀ gùn. La ilaha illallah. Láì ní fa ọ̀rọ̀ gùn. Àkọlé ọ̀rọ̀ wa yìí náà ni intaamẹ̀ sí walimatul audati minal hajj. Walimatul audati minal hajj. Òun náà ni àbọ̀ Mẹ́kà ni wọ́n máa sí lọ́dọ̀ wa. Tàbí ká sọ wípé àpèjẹ fún àwọn èèyàn Lẹ́yìn tá a dé láti Maka, tàbí ká pè ní ayẹyẹ àbọ̀ Maka. Ẹ rí i pé àwùjọ tá a wà yìí, ó ti di àwùjọ kan táwọn èèyàn fẹ́ sọ Ìsìláàmù di ọ̀tá àwùjọ, tó fẹ́ lè máa dàbí wípé gbogbo ohun tó bá ti lè wá lọ́dọ̀ wa, lọ́dọ̀ àwa Yorùbá tàbí lọ́dọ̀ àwọn àgbàlagbà wa tí wọ́n kọjá lọ, tí wọ́n mọ Ọlọ́run jù wá lọ, tí wọ́n nímọ̀ jù wá lọ, tí wọ́n fara ṣiṣẹ́ fún Ìsìláàmù jù wá lọ, tọ́lọ́run tó wá ṣẹ́ wọn kò tá a ti rátúbọ̀ tán wọn, gbogbo ohun tó bá tọ̀dọ̀ wọn wá la máa fẹ́ sọ pé kò dáa. Látara wípé wọ́n kó ìkórira àwọn àgbàlagbà yẹn sínú ọkàn wa gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ nǹkan kan nínú Islam, bíi ká máa fojú oníbídà wò wọ́n, tó sì já sí pé níbi tí wọ́n mọ Ọlọ́run dé, tí wọ́n dá nẹ́bì mọ̀ dé, àwọn a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run dákun báwọn gbé súnà ànẹ́bì ga. Kí náà ń pè ní súnà yẹn? Ìlànà ànẹ́bì tí ń tọ̀ tọ́lọ̀ ni ó máa fi ṣẹ̀sìn. Wọn àwa ní kó máa báwọn rẹ gbogbo ohun tí máa jẹ́ lánàá èṣù tí wọ́n jẹ́ pé èṣù ni ó máa dálẹ̀, èṣù ni máa dálẹ̀, kọ́lọ̀ ń báwọn rẹ̀ ńlẹ̀. Àwọn bàbá tí wọ́n mọ Ọlọ́run débẹ̀ làwa ń takò wọ́n lórí dáadáa tí wọ́n ṣe, látara ìmọ̀ kan tí ń bẹ lára wa táwa fi ń lérò wípé ìmọ̀ parí sọ́dọ̀ wa, àfi kọ́lọ́n kó làwa ń bẹ kó ṣíjú àánú wò wá. A lè sáré bá wọn, a sì lè nímọ̀ tó wọn, a sì lè bá orí pa wọn. Ọlọ́run fúnra wọn ló tó bẹ́ẹ̀. Lóòótọ́ kò sẹ́nìkan tó wáyé tí ò ní ṣàṣìṣe. Kódà ànábì Muhammad, Ọlọ́run júwe fún wa pé ó ṣàṣìṣe, tọ́lọ́run sì máa tún ànábì ṣe, tọ́lọ́run á tún máa bá ànábì wí. Kódà nínú àyà kan nínú súrà kan náà Al-Qur'an, kódà bí súrà tó Yunus náà ni, bí àyà kẹwàá lọ tó bá ń lọ díẹ̀díẹ̀, Ọlọ́run dídì sọ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé kul in dalaltu, sọ fáwọn èèyàn rẹ̀ pé sọ fún wọn pé in dalaltu, bí n bá wí nǹkan tí mo ṣì wí, in tí mo ṣì wí nì, a máa já sí pọ́dọ̀ mi ló ti wá. Ìyẹn fi hàn yí pé ànábì fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run ó lè ṣàṣìṣe, ká má wàá sọ wípé ẹ̀dá kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run. Tọ́lọ̀ ní máa sọ fún wọn wípé kúl, jẹ́ ó yé wọn pé in dalaltu, bí n bá wí nǹkan tí mo bá ṣàṣìṣe, fàmì nafsi, èyí tí mo ṣe nì, a máa túmọ̀ sí pé ọ̀dọ̀ mi lèyí òun ti wá, kìí ṣọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ ìnìtàdéìtù, áyà tí mò ń wí yìí, ó rí tá a bá jọ lọ sínú Al-Qur'an, Súrátù Sábàyì ló wà. Kọ́lọ́n kó dákun kó ṣíjú àánú wò wá, kó sì ràn wá lọ́wọ́, ká má bínú lórí bí mo ti kọ́kọ́ wí. Áyà èyí tí ń bẹ ń bẹ yẹn ó yàtọ̀ sí èyí tí mo fẹ́ wù ní. Ó wà nù Súrátù Sábà áyà 50. Ọlọ́run dìdí nira ànábì kúl, sọ fún wọn. Kí wá ló sọ fún wọn ni wípé indọ̀lẹ́ltù, tèmi ànábì bá ṣì wí, fa innama adillu ala nafsi, ṣe eré yìí tí mo ṣì wí ni adillu ala nafsi, ẹ̀mí ara mi lè yí òun ti wá. A máa túmọ̀ sí pé èmi ni mo ṣì wí ni, kì í ṣe pọ́lọ́run, torí pọ́ ọba mi ni la yadillu wala yansa, ọba mi èé ṣì wí, kì í sì máa gbàgbé nǹkan kan tá a fi sọ pé ọba mi gbàgbé ni ò ṣe wí. Wa in ihtadaytu, wá sọ fún wọn pé tèmi ànábì bá ń bẹ lórí ìmọ̀nà, tí mo bá wà lórí ìmọ̀nà, fàbímà yuha ilayya, fàbímà yuhi ilayya rabbi, ìyá máa túmọ̀ sí pé èyí tó bá mi fi ránṣẹ́ sí mi gangan nu, tí ń ṣe alukur'an, tí ń ṣe wáyé. Torí pé kí ni? Innahu sami'un, ọba mi ni ọba tí máa gbọ́ ni, ọ̀rọ̀ tẹ́dá bá sọ a máa gbọ́, qaribun, ó sì súnmẹ́ ni ó sọ, léyìí tó ń fi hàn yí pé ẹ̀dá Ọlọ́run lànà Muhammad. Ibi Ọlọ́run bá ti ń fún ní mẹ́sẹ̀jì kò lè ṣìwí mbẹ̀, àmọ́ bí òun bá ti ń sọ gẹ́gẹ́ bí ẹ̀dá ó lè ṣìwí. Ní tí wọ́n ń pè lẹ́dàá nìyẹn. Lọ́lọ́run fi ń sọ fáwọn pé kúl, jẹ́ kó yé wọn pé innama ana basharun mithlukum, èmi ànábì tẹ́ rí abara ẹ̀dá èèyàn bíi tiyín lèmi náà, yuha ilayya, ẹnu tí mo fi yàtọ̀ sí yín náà ni wípé wọ́n máa fún mi ní wáàyí, wọ́n máa fún mi ní mẹ́sì tí ń jọ́rọ̀ Ọlọ́run láti máa sọ fún yín. Yàtọ̀ sí yẹn, ìdánilẹ́bí fi yàtọ̀ sí wa náà nù. Kọ́lọ́n kó dákun. Áyà yẹn mo kàn ní kí n sáré mú un wá fún wa káwa náà rí.
Atal anbiya lànàbí sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa pé kullu bani ádámà khata'un, gbogbo ọmọ rẹ̀ ènìyàn láyé ni wọ́n lè ṣìwí náà, ni wọ́n lè ṣìsọ, ni wọ́n lè ṣàṣìṣe. Ó ní wa khairu al-khata'in, èyí tó wá lóore jù nínú àwọn tí wọ́n máa ń ṣàṣìṣe náà ní kí ni o, al-khata'in khairu, èyí tó lóore jù nínú wọn at-tawwabin, náà làwọn tí wọ́n bá ṣìwí ni wọ́n ṣàtúnṣe rẹ̀. Kọ́lọ̀ ń dákun má jẹ́ àṣìwí, kó sì má jẹ́ àṣìsọ. Ọba mi nìkan ni ò lè ṣìwí, ló fi já sí pé o ò lè rí àṣìṣe nínú Al-Qur'an. Tí wọ́n bá rò pa àṣìṣe ń bẹ bá ń bẹ, ó máa ń túmọ̀ sí pé làákàyè rẹ̀ ò tó. Máa ń ráwọn pásítọ̀ wẹ́wẹ́wẹ́ kan tí wọ́n mọ nǹkan kan, táwọn náà máa tẹnu bọ Kùránì, torí pé wọ́n rí àwa àfáà bẹ́ẹ̀ látara pé tí wọ́n bá sọ̀rọ̀ ànẹ́bì láìda, wọ́n lọ sínú àwọn ahadith, wọ́n yẹ Kùránì kalẹ̀, a sì ṣàtúnṣe wọn. Ká máa jẹ́ ó máa yé wọn pé èyí tí wọ́n ń júwe ni o, kì í sọ̀rọ̀ Ọlọ́run. Ìrònú àwọn kan tí wọ́n gbé kalẹ̀, èmi látọ̀dọ̀ àwọn ọ̀tá Islam, èmi látọ̀dọ̀ àwọn tó já sí pé wọ́n kàn gbé nǹkan lé wọn lọ́wọ́ ni wọ́n yẹ̀ wò. Kọ́lọ́n kó ṣíjú àánú ò wá kó ràn wá lọ́wọ́. Ẹ rí i pé láwùjọ Islam wa yìí, pàápàá láwùjọ àwa Yorùbá, gbogbo ohun tó bá dáa làwa máa ń forúkọ Islam tako, làwa máa ń forúkọ Islam bàjẹ́. A kì í ṣe làákàyè, pàápàá tá a bá ti ní self-interest lórí nǹkan kan. Ẹ rí i pé lápèjúwe, ẹ wo irú tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ wo báwọn àáfàá, ẹ wo bí wọ́n ti ń àdírẹ́sẹ̀. Àwọlẹ̀ gbogbo ẹni tí èyí bá ṣọmọ Ògbómọ̀ṣọ́ tí ó bá dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ó ní limitation. Wallahi, ó ní limitation. Àkọ́kọ́, in tó jọ mọ́rọ̀ ọmọ ilé kan ni, kì í ṣe ọmọ ilé kan ni, kò kan ẹnì kankan. Àfi kájọ máa sọ fọ́lọ́run pé Ọlọ́run ò bá wa yanjú ẹ̀. Àmọ́ àwọn àáfàá yìí ni wọ́n máa ń sọ fún wa pé èèyàn ò gbọ́dọ̀ gbó ọba lẹ́nu, èèyàn ò gbọ́dọ̀ protest against pàápàá àwọn àáfàá tí wọ́n ń pera wọn láfàá súnà lénìí. Tẹ́ bá sọ̀rọ̀ wọn aléyàn ò gbọ́dọ̀ gbó ọba lẹ́nu, èèyàn ò gbọ́dọ̀ gbó lórí lẹ́nu, èèyàn ò gbọ́dọ̀ protest. Tẹ́ bá rántí ńgbà tá à ń sọ pé mùsùlùmí lè protest, tó bá yẹ pé nílùú kan àwọn tí wọ́n sì ń ṣàṣìṣe jù, tí wọ́n ń ṣàbòsí ń bẹ̀, wàláhì kìí ṣe pé à ń kún ọba tàbá ń kún imam, àmọ́ tó ìtọ́ bá délẹ̀ ẹ̀jẹ̀ àwì. Àwọn èèyàn wá ń sọ ọ̀rọ̀ ọba ìlú wípé pásítọ̀ ó ń fún ìmáàmù ní kúérì. Ìsọkúsọ là ń sọ o, torí pé kìí ṣe pásítọ̀ mọ́ o, ọba ìlú ni nísìn. Á mọ àdírẹ́sì ẹ̀ gẹ́gẹ́ bí ọba. Àgbọ́yé Ìsìláàmù tó lálàáfíà jùlọ ni. Ọlọ́run dẹ̀ kìlọ̀ fún wa náà Al-Qur'ani pé nínú súrátù Al-Maida náà kọ́ ni bí àyà kẹta bí nǹkan, ó ní àbí àyà kẹrin sí kẹta náà ni, ó ní wala yajrimannakum shan'anu qawmin, ẹ má jẹ́ kí kórìíra tẹ́ ẹ ní sáwọn kan tàbí sẹ́nìkan, ẹ má jò ó tì yín ala alla ta'dilu, tí ó wàá tì yín débi pé ẹ ní lè ṣe déédéé. I'dilu, déédéé ni ẹ máa ṣe o, huwa aqrabu littaqwa, torí déédéé yẹn ni ó máa jẹ́ kí wọ́n rí bẹ̀rù Ọlọ́run lára yín, ni ó máa fi hàn pé ẹ ní bẹ̀rù Ọlọ́run. Lénìí, torí pọ́ba yẹn ti mùsùlùmí lè jọba ìlú kan, Kìrìsìtẹ́nì lè jọba ìlú kan, ọba ń pàṣẹ ní Saudi, ọba ń pàṣẹ níbikíbi, lóòótọ́ ó ní limitation, àmọ́ ká máa yẹ̀yẹ́ ọba pé ta ni ẹ́, ó mọ tó ń sọ ni. Irú ẹni tí ń bá ń sọ bẹ́ẹ̀ ò ní làákàyè fún tá ń pè ní àṣà àti ìṣe nínú ìlú kan. Ànábì gan ò ṣe bẹ́ẹ̀ báwọn èèyàn sọ̀rọ̀, àmọ́ ó ṣe ní láàánú báwọn tí wọ́n ń pe súnà mọ́ra wọn, tí wọ́n ní Ìsìláàmù yé àwọn jù ni wọ́n máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan tó wá da àwùjọ rú. Kọ́lọ̀ ń sì bá wa tún àwùjọ náà ṣe. Eléyìí àwa tá a bá ń sọ bẹ́ẹ̀ já lọ tún bẹ̀ ṣe. Ká máa ní a Christian giving Muslim a query. Ó yẹ ká béèrè wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni ìmáàmù kọwọ́ bọ̀rú ìwé yẹn, a máa já sí pé ìmáàmù ebi ipò pa òun náà ni. Ṣe bá rí níwájú ọba náà tá a rí fọ́tò ìmáàmù tó kúnlẹ̀ ń bẹ̀. So ètò olúwọ́nu, tá a bá fẹ́ bá wọn sọ, a máa ṣe wáàsí fún wọn, a máa bá wọn sọ, a máa ṣe wáàsí fún wọn. Kì í ṣe pé àwa máa yẹpẹrẹ ọba yẹn ní tẹ́ ẹ sọ fún wa lánàá pé béèyàn bá dánrú ẹ̀ wò, ẹ̀yin tẹ́ ẹ ń sọ pé kò sí protest nínú Islam, èèyàn ò lè jáde tó lórí, ẹ̀yin àáfàá yìí náà lẹ́tún wá jáde lónìí nítorí pé ẹ kórìíra ọba yẹn, nítorí Islam ò rí bẹ́ẹ̀ o. Wallahi Islam ò rí bẹ́ẹ̀ o. Èyí tí mò ń sọ yìí náà yóò mọ bí ẹlòmíín nú. Ọlọ́run sì rọ́kàn mi.
Ọkàn mi yẹn náà ni ó sì fi dá mi lẹ́jọ́. Kì í ṣe pé mò ń gbè lẹ́yìn ẹnìkan tàbí mò ń takò ẹnìkan. Allahu a'lamu bí muradi, ọlọ́mọ tó ń bẹnu ọkàn mi. Àmọ́ ẹja sọ bí nǹkan tí máa lọ. Ẹ má jẹ́ á torí ìkórira pé ẹni yẹn mẹsìhíyù ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá jọba, àló ti dọ́ba, a lè àdírẹ́sì ẹ̀ bíi pásítọ̀ mọ́, ìkọjá yìí ni. Tá a bá sì wo ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ dáadáa, ẹja ṣe làákàyè. Ìjà òṣèlú ní jẹ́ ń bẹ́ńbẹ́ o. Ìmáàmù àtọba kọ́ ní ń jà o. Àwọn olóṣèlú kan ni wọ́n wà nínú ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ń fà ń bẹ̀ o. Ọ̀rọ̀ òṣèlú, politics ló wà ń bẹ̀. Wọ́n kàn gbé ọ̀rọ̀ ẹ̀sìn sókè ni. Ẹ lọ wò dáadáa, ẹ rí i pé they are fighting for the power, who is going to control the town. Ìmáàmù kankan ní pàṣẹ, àwọn kan náà wà lẹ́yìn ìmáàmù tí wọ́n ń pàṣẹ. Tí ò bá sáwọn yẹn ń bẹ̀, kò sí gbogbo àrà tí ìmáàmù ń dá yẹn kò lè dá o. Wọ́n ní kinní kan tí ń jó, ó lónílù tí ń lù fúnre o. Ìmáàmù àtọba kọ́ ní ń jà, àwọn alágbára kan lù pẹ̀lú ọba ni wọ́n ń fòṣèlú bára wọn jà. Táwọn olóṣèlú alágbára yẹn sá sábẹ́ ìmáàmù àtẹ̀sìn tí wọ́n jọ fi ń dàlú ara wọn rú, kìí ṣẹ̀sìn. Àwa mùsùlùmí ní ká ṣe làákàyè, kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa, kọ́lọ́n sì bá wa tún lu Ògbómọ̀ṣọ́ ṣe, kó má jò ó bàjẹ́. Torí àwọn tí wọ́n wà lókèrè tẹ́ ẹ fẹ́ bàlú onílùú jẹ́, ẹ̀yin nu Ọlọ́run lórúkọ ẹ̀sìn, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bí Islam ṣe ní ká àdírẹ́sì ọba kọ́lá ń àdírẹ́sì ọba yẹn o. Ẹ̀yin lẹ sọ pé tọ́ba bàbá ṣiṣẹ́, èèyàn ò gbọ́dọ̀ jáde tì níta. Ẹ̀yin àáfàá súnà yìí náà ni gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí náà. Ẹ wo ìgbà tí wọ́n ń sọ protest, àwọn yìí náà ni wọ́n sọ pé Islam ò gbà wá láàyè kárọ́ba fín, káró lórí fín, kárí kinní kan fín, èèyàn ò gbọ́dọ̀ jáde tì. Wọ́n ní bí èèyàn bá jáde tì, túrú ẹni bẹ́ẹ̀ bá kú, ó kúkú aláìmọ̀kan, kò kú ní mùsùlùmí. Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ lánàá, àwọn ni wọ́n tún wá ń ṣe nǹkan míì lónìí. Kẹ́lẹ́ mọ̀ wípé self interest ló kù tá a fi ń ṣe Islam. Kọ́lọ̀ ń kó síjú àánú wa. Màá tún fún yín láwọn àpèjúwe kan. Ṣe é ráwọn àpọ̀lọpọ̀ àwọn tí wọ́n láwọn ń ṣe súnà yìí, ibi tí interest wọn bá wà ní nǹkan dáa, gbogbo nǹkan bá ṣe ń bẹ̀ ló dáa. Èyí tó bá ṣe ń bò míì tí ò bá sí pẹ̀lú wọn, wallahi nǹkan yẹn ò dáa. Ń wà fún yín lápèjúwe. Ẹ rí wípé ẹ jẹ́ fún yín lápèjúwe kan. Ọ̀rọ̀ wa nú ayé ó ti di wípé bó o bá lọ́lá, ìwọ lórí gbogbo nǹkan ṣe. Kódà bó o bá mọ̀ ẹ́ ṣe, àmọ́ bó o bá lọ́lá, bó o mọ̀ ẹ́ ṣe, o mọ̀ ẹ́ ṣe ni. Ẹ jẹ́ ń fún wa lẹ́sàmpù kan. Arábìnrin kan tó ń ṣàdúà ní Kaaba, ẹ rí pé obìnrin yẹn kìí ṣe pé ń ṣàwàdà, kìí ṣe pé ń ṣe ẹ̀yẹ́, ó ń sọ bil ikhlas pẹ̀lú pẹ́ni tí ń bọ́ lọ ń sọ̀rọ̀ pé Allahumma innaka afuwu. Ó wá ṣàṣìṣe tàbí ká sọ pé bímọ rẹ̀ ti mọ, ó ní tùlítùlẹ̀ àfúwà. Tó bá já sí pé òun náà bá mọ̀ pé òun ò mọ̀ ni, kò ní gbé sínú kámẹ́rà kó gbé fún gbogbo ayé. Gbogbo wa dẹ̀ bẹ̀rẹ̀ sí ní farábìnrin náà ṣe yẹ̀yẹ́. La ilaha illallah. Yẹ̀yẹ́ wá pọ̀, àwọn kan ní aláìmọ̀kan ní, àwọn kan ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Àmọ́ ọba wa níwò, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Àwọn náà ka àwọn kéwù kan táwọn náà ṣe fídíò rẹ̀ tí kéwù yẹn ò lálàáfíà, ẹnìkan ò sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé ọlá wà lára wọn, wọ́n sì jẹ́ ń ta fẹ́ràn, interest wá wà ń bẹ̀ pé ọba ní ń sọ̀rọ̀. Ó wá ṣe dédé in tó ṣẹlẹ̀ lójú ayé. Ẹ̀yin náà ẹ lọ wò níbi tí ìmáàmù ọba àwo náà ti ka kéwù, kéwù yẹn náà ò lálàáfíà bí tarábìnrin yẹn ò ṣe lálàáfíà. Àmọ́ ńgbà tarábìnrin yẹn ṣọlọ́lá, a bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ rẹ̀ tí ò sì jámọ́ nǹkan kan. Nígbà ọba ti jámọ́ nǹkan kan, ṣe rí pé ńgbà fẹ́ràn ọba àdákẹ́ lórí ẹ̀, àwí nǹkan kan. Ọ̀rọ̀ wa wá dàbí ayé àìmọ̀ kan kádìnábì ó tó dé, tánàbì sallallahu alayhi wa sallam tí ń sọ fáwọn èèyàn wípé àwọn èèyàn tẹ́ rí idha saraqa fihimu sharifu tarakuhu, tí èèyàn ńlá kan tó bá dáràn, àbójalè, àbóṣẹ̀ sófin, tarakuhu, wọn á filẹ̀, òfin ò ní ṣiṣẹ́ lára ẹ̀. Àmọ́ idha saraqa fihimu ad-da'ifu, tẹ́nìkan tó léèyàn tí ò lágbára tó jọlẹ̀ tó bá dáràn, àbóṣẹ̀ sófin, àbójalè, aqama alayhi al-hadda, ni wọ́n máa béèrè pé kí lófin wí, kí lófin sọ, wọ́n máa ṣalọ́gbẹ́ òfin, wọ́n máa ṣalágbẹ́ ọ̀rọ̀. Báyé wa ti rí nìyẹn. Bẹ́ẹ̀ ẹ rí i pé mo kàn mú yẹn wá lápèjúwe ni. Ẹ jẹ́ á dúró bọ́lọ̀ ti ní á dúró. Inna Allaha ya'murukum bil adl, ìntọ́lọ̀ ń pa wá láṣẹ nìyẹn. Ọlọ́run ní á ṣe déédéé, wal ihsan, Ọlọ́run ní a ṣe dáadáa. Wa ita'i dhil qurba, àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn, àwọn alásùnmọ́ ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Yanha anil fahsha, Ọlọ́run kọ̀ ká sọ̀rọ̀ bàjẹ́ sáìnìyàn, ó kọ̀ ká sọ̀rọ̀ bàjẹ́. Ẹ wo arábìnrin yẹn, ṣáà sọ pé Ọlọ́run ọba ò ní gbàdúrà rẹ̀. Ẹ wo bá a ṣe yẹ̀yẹ́ ẹ̀ káàkiri ayé. Irú ẹ̀sìn wo là ń fi Ìsìláàmù júwe? Arínú àwọn àáfàá náà tí wọ́n gbé, àwọn bloggers wá ń gbé látara páwa àáfàá yẹ̀yẹ́ kínní yẹn, á jẹ́ káwọn èèyàn mọ̀ pé báwo lọkàn èèyàn ṣe rí. Ntọ́ ẹnìyẹn ń wí lẹ́nu kọ́ lọ́ba mi ó wò bí èé ṣe ti ń bẹnu ọkàn rẹ̀. Ẹ̀yin lẹ sọ fún wa pé Anabi sallallahu alayhi wa sallam sọ fún wa pé inna Allaha yanzuru ila qulubikum, ọkàn yín lọ́lọ́run ọba wò, la yanzuru ila suwarikum, kò ní wo àwòrán yín, kò ní wo bẹ́ẹ̀ ti múra, kò ní wo láwàní, kò ní wo rùngbọ̀n, kò ní wo ṣòkòtò tó lọ sókè. Bal yanzuru ila qulubikum wa a'malikum, yóò máa wo ọkàn yín, yóò máa wo iṣẹ́ yín. Ọkàn lọ́ba mi wò. Ògbọ́n tọ́lọ́wọ́n bá mi sọ ni, ó ní la yu'akhidhukumullahu billaghwi fima akhta'tum. Ọlọ́run èé múyàn kó wá fìyà jẹ lórí n tó sì wí, lórí n tó sì sọ, tàbí lórí n tí ó mọ̀. Walakin ma ta'ammadati qulubukum, àfi tẹ́ ẹ bá mọ̀ọ́mọ̀ nínú ọkàn yín. Àwa tá a kọ̀ǹdẹ́mù arábìnrin yẹn, ọ̀ràn tá a dá ó lágbára. Àwa wá ń fojú kékeré wo ọ̀ràn tiwa páwa la nímọ̀. Ọlọ́run wá ń jẹ́ ó máa yé wa pé tahsabunahu ayyinan, ìwà táwọn wù tí ò dá yìí, à ń fojú kékeré wò ó, wa huwa inda Allahi adhimun, àmọ́ ń tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ní lẹ́ṣẹ̀. Bóyá bá ṣe kíni kan yẹ̀yẹ́ ni, ṣé Islam wá jẹ́sìn yẹ̀yẹ́ ni? Ẹni ó yẹ ká kí ewúrú àbùkù àti ìtìjú tá a fi sọ obìnrin yẹn, tá a fi popularity ẹ̀, tá a fi fún ní famous, tí nǹkan yẹn ò sì ní parẹ́. Ìwọ tó ṣíà rẹ̀, ìwọ tó yẹ̀yẹ́ ẹ̀, ìwọ tó kàn lábùkù lẹ́ni tó wà ní haram, lẹ́ni tó wà láàyè ọ̀wọ̀, ẹjọ́ wo lẹ fẹ́ rò lọ́dọ̀ Ọlọ́run ọba mi subhanahu wa ta'ala? Aláàdá Ọlọ́run mọ̀, àmọ́ Ọlọ́run, àmọ̀ye Ọlọ́run a máa gbé fọ́tò àdánwò wá lára aláìmọ̀ kan látara bóyá àṣẹ Ọlọ́run lára ẹ̀ tàbá àmọ́ Ọlọ́run lára ẹ̀. Ẹ wo bá a ṣe ṣubú lọ. Ẹnìkan ò rí kan wí lórí èyí tó bá wí tó ka kéwú rẹpẹtẹ tí ò lálàáfíà. Ìyẹn dùn, ó dáa, because it's Olúwo of Ìwó, lillahi alhamd, because ọba yẹn ń ṣe dáadáa nílànà tiẹ̀, kọ́lọ̀ ń sì jógùn lẹ́mìí, kọ́lọ̀ mọ́fà burú ṣe. Àmọ́ tó tọ́ bá délẹ̀, àpèjúwe ni mo mú wá ń bẹ̀. A ti sọ àwùjọ Yorùbá dàwùjọ tó já sí pé gbogbo ohun tí wọ́n bá ṣe ń bẹ̀, ẹbọ ni, bídà ni, nǹkan yẹn ò dáa, tí Islam ò sì lọ bẹ́ẹ̀. Ẹ rà kọ́lé ọ̀rọ̀ yìí, àwọn èèyàn ti ń kọ̀ǹdẹ́mu àwọn èèyàn. Tẹ́ ẹ bá sì rá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n ní fọ́tò. Àwọn èèyàn ń sọ fún wa, wọ́n á ní fọ́tò, wọ́n á ní haram ni. Ọba Olúwo, ọba àlú àwọn àáfàá súnnà ni. Nígbà tí ọba lọ sílùú Mẹ́kà ní Mamlaka, wọ́n gba ọba lálejò. Kódà fọ́tò tí wọ́n yà fún ọba, ó fẹ́ẹ́ ga tó ọba lórí ìdúró tí wọ́n gbé sẹ́yìn ọba. Èyí tó wá máa yà wọ́n lẹ́nu pé ṣé fọ́tò tí wàá di halali ni tí èé ṣe haram mọ́? Torí gbogbo àwọn àáfàá tí wọ́n pe fọ́tò ní haram, gbogbo wọn ni wọ́n ń ya fọ́tò ní ìsìn. Wọ́n sì kó ọ̀rọ̀ yẹn jẹ́ pé àkótáhànà fílmẹ́ẹ̀dì, aṣàṣìwí lásìkò tó kọjá, tàbí ká sọ pé àdìmúnàlfà àmà aṣàfẹ́kù àgbọ́yé lórí nǹkan yìí ni, tàbí níbẹ̀ yẹn o, ìta ṣe ń bẹ̀ ni pé takọ̀ládìnà, à ń ṣe dogmatism kẹwàá bọ́ta, torí pé gbogbo nǹkan lèèyàn gbọ́dọ̀ ronú pìwàdà kó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Àrọ́ọ̀mù ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ sọ pé àrọ́ọ̀mù ni. Lórí ọ̀rọ̀ àbọ̀ Mẹ́kà yìí náà nísìnyí, ó ti di wàhálà, nǹkan tí ò dáa ni. Ìyẹn ni mo ṣe mú àkọlé yìí wá. Àwọn ọmọ tí wọ́n máa dára yìí, wọ́n ní fọ́tò. Èmi yìí ń sọ bẹ́ni tí ò bá ti ní fọ́tò lórí Facebook, Facebook ni wọ́n pè ṣó fèsì ẹ jẹ́ káyé mọ̀ ẹ́. Tó bá ti rí pé haram ní fọ́tò, ò lè gbé fọ́tò ẹ síbẹ̀. You are not supposed to be there. Ìwà ń bẹ, àbòsí ló ń ṣe, tàbí ká pè ní mùnáfìkì. Show your face. Fọ́tò àwọn èèyàn, ẹlòmíì ò gbé fọ́tò ẹyẹ, èmi ò gbé fọ́tò ẹja, èmi ò gbé àwòrán la ilaha illallah, yóò sì máa fi hùwà tí ò dáa. Show your face. Jẹ́ kán mọ̀ pé mùsùlùmí gidi ni ọ́. Irú èèyàn bẹ́ẹ̀, bí èèyàn bá fẹ́ ṣe dáadáa, bí wọ́n bá send request sí yàn, kò yẹ kéèyàn accept ẹ̀.
Torí pé kò show face. Islam fẹ́ ká mẹni tá a máa bá lò. Ẹ̀ ní fọ́tò dáa, fọ́tò kórí wọ́ọ̀lù yín, ẹ̀ ní fọ́tò dáa, fọ́tò obìnrin náà wà lọ́dọ̀ yín, gbogbo ẹ̀ náà lẹ́yìn náà ń ṣíwò, lẹ́yìn yẹ̀ wò, ẹ̀ sì láàárọ̀ ọmọ ni. Ó ṣe wá jẹ́ àárọ̀. Ọlọ́run kó ṣàforíjì fún wa. Náà ẹ rí i pé walimatul audati minal hajj, tàbí ká sọ wípé al-audatu minal hajj, àpèjẹ àbọ̀ Mọ́kà, tàbí ká sọ wípé ayẹyẹ àbọ̀ Mọ́kà, ṣó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́? Tẹ́ bá bi àwọn àfà ọ̀pọ̀ wọn léèrè, wọ́n á sọ wípé kò lẹ́tọ̀ọ́. Wàlálì Ìsìláàmù tako. Ṣe rí gbogbo ń táwọn àgbàlagbà àná ṣe káwa tò nítorí ìdànù, wàláhí àmúra. In táwọn Sheikh Adam rí tí wọ́n condemn, táwọn Sheikh Kamal rí tí wọ́n condemn ẹ̀, ìwọ kọ́ ló condemn ẹ̀, ó kàn jálá ìmọ̀kan lásán ni. Tó bá rí tá a bá ń sọ̀rọ̀ wípé àbọ̀ Mọ́kà ó lẹ́tọ̀ọ́, òun náà ni wọ́n ń pè ní al-ihtifahu wal-ihtifal bil-qadimi min al-hajj, ìpàtàkì àti ìṣàjọyọ̀ ẹni tó dé tàbí ẹni tó ń bọ̀ láti Mọ́kà, wàsúnù ta'amila, tàbí ká ṣe oúnjẹ fún. Ó rí pé eléyìí ṣíṣe bẹ́ẹ̀, ṣíṣe oúnjẹ fún yìí jawazu, ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Bal law sana al-qadimu min al-hajji nafsuhu ta'aman wa da'a an-nasu ilayhi kana ja'iza. Àwọn èèyàn lè dáná fún láti fi káàbọ̀, kí wọ́n pe àwọn èèyàn, bóyá lápẹẹrẹ ọ̀gá wa àbẹ́nìkan, àwa la fẹ́ ṣe ayẹyẹ àbọ̀ Mọ́kà fún, àwọn èèyàn lè ṣe fún kan dáná. Ẹni tó sì lọ Mọ́kà fúnra rẹ̀ ó lè ṣe fúnra ẹ̀ kó pe àwọn èèyàn síbẹ̀, eléyìí náà kana jaizan, ó lẹ́tọ̀ọ́. So wọ́n lè dáná fún, òun náà lè dáná fún yàn, tọ́lọ́mbá ní kó ṣe kíní o, tọ́lọ́mbá ní kó lágbára ẹ̀. Torí pé Ọlọ́run fúnra rẹ̀ ló pàṣẹ nú Alukur'an. Tá a bá lọ ka Alukur'an tí ń jẹ́wèé wa, òun ló pàṣẹ káwọn èèyàn kí wọ́n lọ ilé Ọlọ́run. Ó sì rí wípé Ọlọ́run fúnra rẹ̀ bàbàrà ìrìn àjò yẹn púpọ̀. Tọ́lọ́run dẹ̀ ń sọ fún wa wípé wa man yu'adhim sha'airallah, ẹnikẹ́ni tó bá bàbàrà àwọn tọ́lọ́run bàbàrà, fa hiya min taqwal qulub, ó ń júwe pé ẹni yẹn níbẹ̀rù Ọlọ́run nínú ọkàn ni o. Ó ń júwe pé ẹni yẹn níbẹ̀rù Ọlọ́run nínú ọkàn ni o. Ló fi já sí pé tá a bá ka Al-Qur'ani Suratu Ali Imran aya 97, Ọlọ́run ló pàṣẹ ájì fúnra rẹ̀ ń bẹ̀ pé walillahi ala nas hijjul bayt. Ọlọ́run ọba fúnra rẹ̀ ló pa á láṣẹ fáwọn èèyàn pé kí wọ́n máa ṣe ìrìn àjò lọlé Ọlọ́run, ni wọ́n fi ń pè yẹn ní alhaju, ẹni tó rìnrìn àjò wá lórí ojú ọ̀nà Ọlọ́run. So man istata'a ilayhi, fẹ́ni tó bá lágbára àti lọ, ó wá ní wa man kafara, ẹni tó bá lágbára àti lọ tí ò lọ, kàfàrọ̀ tó lò ń bẹ̀ yẹn nìyẹn. Wa man kafara, ẹni lágbára tó wá kọ̀ tí ò lọ Mákà, fa inna Allaha ghaniyyun 'anil 'alamin. Èyí tó dájú ni pé Ọlọ́run ọba mi o, ó rọrọ̀ táyọ̀ gbogbo tó wà nú ayé. Kò sí tí ó fowó ẹ ṣe, kò sí tí ó fọlá rẹ ṣe, torí òun ló lọ́lá, òun ló lówó, ó sì lè gbá lọ́wọ́ ẹ̀. Tẹ bá wá ráwọn kan tí wọ́n sínwín sínú ayé pé wọ́n ń wéṣì owó, ṣówó bàbá rẹ ni wọ́n wéṣì? Ṣèbóun ló lówó tó mú lọ Mọ́kà? Àwọn èèyàn tí wọ́n ń lọ ṣe, tí wọ́n ń lọ tourist, tí wọ́n lọ gbọlúdé, tẹ́lómi ó kàn lọ wo ìdí ní Kenya, tí ó kàn lọ wo ẹran Kenya, wọ́n wéṣì owó. Ẹni ó wá lọ nítorí tọlọ́hun ròhìyà, ẹ wá ń kàn dẹ́mu èyí hùn, ẹ rí pé ẹ ní làákàyè, ẹ fẹ̀sìn ẹlẹ́sìn lẹ̀. Ọlọ́run ti ń lakum dinukum waliya dini. Bí ìjọba bá náwó sórí Ọ̀ṣun kò ní jẹ́ náà pa, tó bá náwó sórí àwọn nǹkan tí ò ní túmọ̀ kò ní jẹ́ náà pa, tó bá náwó, bó bá náwó sí Islam, ẹ máa máa pariwo. Ṣẹ́yìn o mọ̀ pé ìjọba Nàìjíríà náà ń fi ájì scam wa ni? Tòrá àwọn náà ń rí owó ń bẹ̀. Ẹ ájì pẹ̀lú ó ń boost economy Nàìjíríà. Èló ní Saudi ń gbà gẹ́gẹ́ bí owó Mọ́kà lórí ẹnìkan? Èló ni wọ́n ń gbà? Ẹni kíjọba bọ́ta kí wọ́n ṣí. Ṣé Saudi ní gba 8 million ni? Àbóhùn ní gba 9 million? Ṣé kò lóye tí ń lọ àpò ìjọba ni nínú owó ọ̀hún?
Lọ́dún táwa lọ sí Mẹ́kà, oye tí ará Saudi gbà lórí ẹnìkankan ò ju 250,000 naira lọ. A dẹ̀ lọ Mẹ́kà ní 4 million, 3 point something million. Lọ́dún yìí, owó tí Saudi gbà lórí ẹnìkankan, analysis ṣí pé 1 point something million naira ni. Owó pléènì 800,000 tàbí 600,000, gbogbo owó tó kù bóyá accommodation. Èló ní Saudi ń gbà? Ìjọba Nàìjíríà lówó ń sọ́dọ̀ ẹ̀ àtàwọn òṣìṣẹ́ ájì, torí pé èrè tó wà ń bẹ̀ pọ̀. Ṣòkòlọ́n kó ṣíjú àánú wa. Ẹ fọ̀rọ̀ Ìsìláàmù lẹ̀ fáwọn tá a ní. Ẹ̀yin ẹ máa gbégi káàkiri, kẹ́ ẹ sì máa gbégun yín, kò sí wàhálà ń bẹ̀. Èyí tó ní kálukú bá ń ṣe, Ọlọ́run ojú ó gbé. Ṣòkòlọ́ lakum dinukum waliya dini, Ìsìláàmù ló sọ bẹ́ẹ̀. Túláàsì ò sí ń bẹ̀. Ẹ máa ṣẹ̀ sí yín, káwa náà máa ṣe tiwa. Ẹ má yọnu sí tiwa mọ́, àwa náà ò yọnu sí tiyín. Àní ẹ má gbégún, àní ẹ má ṣòro, ẹ máa ṣe tiwa gbè wá ni. Sọkọlọ́n kó ṣe dáadáa fún wa. Ayẹyẹ àbọ̀mọ́kà làwa fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó rí pé ayẹyẹ àbọ̀mọ́kà yìí kọ̀dí thabita fi súnà, ó fẹsẹ̀ rinlẹ̀ nínú ìlànà àná Muhammad sallallahu alayhi wa sallam. Ihtifa'u sahaba bí qudumi aw bí qudumi al-musafir. Àwọn sàábà máa bàbàrà ẹni tó lọ rìn àjò tó dé, wọn a máa pàtàkì ẹ̀, wọn a máa kí káàbọ̀, sawa'an kana safaru hajji aw umratin aw tijaratin. Yálà ó jẹ́ ìrìn àjò Mẹ́kà ni o téèyàn lọ sí hajj, tàbí umura ni o, tàbí ìrìn àjò kan téèyàn lọ láti lọ ṣòwò. Torí mo rí àáfàá kan tí máa bà nẹ́bì lórúkọ jẹ́ pé tó ní bàbá àtòun jẹ gbèsè kú tí èyí ṣànẹ́bì tiwa. Òun ló kọ́kọ́ gbé póòsì jáde pé ní gbogbo ayé, ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti ń ṣàbọ̀ Mákà. Ọba aláìmọ̀kan. Ilẹ̀ kódà wọ́n ń ṣe ní Mákà láwọn ìgbèríko wọn. Kò sí ìlú tí wọ́n yé ti ń ṣe. Kódà ó wà nínú súnà. Súnà táwọn èèyàn ń ṣe lónìí ni òye mi. Wàláhí, àwọn bàbá tí wọ́n máa ń pa súnà ti lọ. Àwàdà ló kù tá à ń ṣe, àfikọ́ lọ́n kó là wá, kó ṣíjú àánú wa. Ẹ máa wo ọ̀rọ̀ Muyideen bó ṣe tún dájà lẹ̀ láàrin àwọn àáfàá tí ìbá ṣe pé a sick. Ṣé ó yẹ kọ́rọ̀ Muyideen dá wàhálà lẹ̀ kó tún máa di pé lórí mímbàrí kò tiẹ̀ wá sí kútúbà mọ́, kọjá káhàtáàkì personality àáfàá ẹgbẹ́ ara wa lórúkọ súnà, lórúkọ Islam? This is madness, for God's sake. Àfikọ́ lọ́n tún wa ṣe. Àpèjúwe rere wo là ń júwe fáwọn èèyàn? Ṣé kútúbà náà lélẹ́yìí? Ẹ gbogbo àwọn tó ń pe súnà mọ́ra wọn yìí, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ máa wo bọ́n ti ń react lórí mímbàrí. You will totally discover some of them are thugs. The way they talk, the way they react, very funny. Tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀. Islam tó fún wa lápèjúwe tó dáa. Ọ̀rọ̀ Muyideen ṣe wá di wàhálà. Ẹ wo bó ti dà tó wá di pé mímbàrí amọ̀jọ̀gbọ́n fà é fa ni kútúbà júmọ̀. Ṣé àwọn pé mi ò dárúkọ àwọn èèyàn, àmọ́ mo dárúkọ lágbájá. Àwọn lágbájá yẹn ti ṣẹ̀ ọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìkànnì ó ti ṣẹ̀ ọ́ tẹ́lẹ̀, kì í ṣọ̀rọ̀ Muyideen nìyẹn. Èyí jẹ́ àṣàbòsí. Àwọn tí wọ́n wá jímọ̀ yẹn, ẹ dákun, kí wọ́n fẹ́ wá kọ́ ń bẹ̀? Ṣé súnà náà nìyẹn? Kútúbà náà nu. Ọlọ́run kó tún gbogbo wa ṣe o. A rí i pé ayẹyẹ àbọ̀ Mákà yìí, Islam faramọ́. An Ibn Abbas radiyallahu anhuma, látẹnu ọmọ Abbas, Ọlọ́run bá wa yọ́nú sáwọn méjèèjì. Wọ́n ní lamma qadima an-nabiyyu sallallahu alayhi wa sallama Makkata fi fatiha, ayé fi fatiha, nígbà tá nẹ́bí ṣèrìn àjò tó lọ Mẹ́dínà tó fẹ́ padà wá sí Maka, nígbà Ọlọ́run tó ṣí Maka fún, ó ní istaqbalatuhu ughaylimatu bani Abdul Muttalib. Gbogbo àwọn ọmọ wẹ́wẹ́ tí wọ́n jẹ́ Bani Abdul Muttalib ni wọ́n ṣí jáde láti lọ pàdé ànábì. Wọ́n ní fa amala wahidan bayna yadayhi, ànábì gbé ọmọ kan síwájú lórí nǹkan ọ̀gùn, wa akhara khalfahu, ó gbé kan sẹ́yìn lórí nǹkan ọ̀gùn láti fi pàtàkì wọn. Bọ́ba Olúwo ṣe wà lórí mọ́tò, tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ṣe yọrí lórí mọ́tò, ó wà nínú súnnà bẹ́ẹ̀. Béèyàn bá ṣe tó náà láyẹyẹ rẹ̀ ó ti tó, béèyàn bá ti mọ náà láyẹyẹ rẹ̀ ó ti mọ. Ẹ rí wípé Tí wọ́n bá wá wí, wọ́n ní ẹ àbọ̀ Mẹ́kà, ṣó yẹ kéèyàn jó? Ṣó yẹ kéèyàn dunnú? Ó lè jó, kò gbọ́dọ̀ kọjá àlà ni. Ó lè dunnú, kò gbọ́dọ̀ kọjá àlà ni. Ó lè lùlù, kò gbọ́dọ̀ kọjá àlà ni. Bàbá wa Wàsírí Ìwó, àfáàgbọ̀ ń súnà ni wọ́n. Àrántí nígbà ìtúnú àwẹ̀, nígbà tí wọ́n ń lu ìlù fún Olúwo, bàbá Wàsírí náà kágbádá báyìí tí wọ́n jù báyìí bí ìgbà tí wọ́n ń jó bàtà. Ààrẹ nìkan kó sọ pé haram ni o. Ẹ máa sọ pé instrumental haram tí ò sí àyà kan tó sọ bẹ́ẹ̀ ní Al-Qur'an. Gbogbo àdíìsì tó wá lórí ẹ̀ mọ̀ọ́dọ̀ ààtù ni, framing ni, wọ́n frame ẹ̀, wọ́n ọlọ́mọ ànẹ́bì ni. Torí àwọn èèyàn lùlù lẹ́gbẹ̀ẹ́ ànẹ́bì. Tánàbì sọ pé dàáhùnà eré Abubakar fi Aisha àtàwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́ o. Likulli qawmin Eid, gbogbo ìran kankan ló lásìkò tí wọ́n máa dunnú, tí wọ́n máa ṣàjọ̀dún. Kọ́lọ́n kó síjú àánú wa. A wá sọ pé ìlú haram ni, àmọ́ kìí ṣe haram ní Saudi. Nàìjíríà tiwa ló ti jẹ́ haram. Orin haram ni nílẹ̀ Yorùbá tiwa, kò ní jẹ́ haram nílẹ̀ Lárúbáwá. Irú Ìsìláàmù wo là ń ṣe yìí? Ṣé Ìsìláàmù tàwọn Lárúbáwá yàtọ̀ sí tiwa ni? Tẹ́wọ́ gbogbo nǹkan tiwa ní haram. Àwọn èèyàn lọ pàdé Olúwo, ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn lọ pàdé Ìmáàmù Ayílára, wallahi ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ nínú súnà. Torí yẹn náà ayẹyẹ àbọ̀ Mọ́kà náà ni. Wọ́n lẹ́tọ̀ọ́ kan fáwọn èèyàn ló ń jẹ, wọ́n lè ṣóúnjẹ fáwọn èèyàn. Wọ́n á máa gbọ́. Ìyẹn ni pé wọ́n á máa pàdé ànẹ́bì bẹ́ẹ̀ tó bá ń lọ, tó bá sì ń bọ̀. Ló fi já sí pé tó bá tún lọ sínú Sahihul Bukhari, Ìmáàmù Bukhari ó dìídì fún ní báàbù ni nínú Kitabul Umara, wà bawwaba alayhi, ó pè ní báàbù istiqbalil hajji alqadimin, ẹ̀kọ́ ìpàdé alálàájì nígbà tí wọ́n bá ń dé, alẹ́tọ̀ọ́ ká lọ pàdé wọn. Ó tún wá ní wà thalatha ala dáàbà, téèyàn mẹ́ta ó wà lórí nǹkan gùn níjọ́ náà tí wọ́n ní mọ́tò. Táni bá ń bọ̀ láti rìn àjò, ẹni tí ń bọ̀ yẹn, ẹgbẹ́ nìkan yóò gun nǹkan gun ẹ̀ níwájú, ẹnìkan wà lẹ́yìn, kẹ́ ẹ lè mọ̀ pé òun ni wọ́n wá pàdé, àwọn tó kó wa mẹ́rin tẹ̀lé. Ó wà nínú súnà Ànábì bẹ́ẹ̀. Tó o bá lọ ka Sahihul Bukhari, ó rádìsí ń bẹ̀ tó sọ bẹ́ẹ̀ fún wa, níbi tí Bukhari ti ń sọ nínú Kitabul Umara tó fún ní báàbù, lọ ka hadith 1704. Kódà Ibnu Zubair ó ń sọ fún Ibnu Ja'far radiyallahu anhum, ìyọ́nà lọ́kọ́ máa bá wọn wípé àtàzùkúrú idh talaqayna Rasulallah, ìjó tí ẹ̀ rántí nígbà tá a lọ pàdé òjíṣẹ́ Ọlọ́run, ana wa anta wa ibn Abbas, èmi ìwọ àtọmọ Abbas. Ó ní qala na'am, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní fahamalana wa tarakaka, ó gbé àwa sórí nǹkan ọ̀gùn, ó fi wọ́lẹ̀. Yẹn ni pé àwọn mẹ́ta náà lo nǹkan ọ̀gùn yẹn lè gbà. Tó bá lọ ka Bukhari hadith 2916, ó bá ń bẹ̀ látẹnu Abdullahi ibn Jafar, òun náà tún jẹ́ oyè wa pé kánà nàbí yu sallallahu alayhi wa sallama idha qadima min safari, tá nàbí bá ń bọ̀ láti rìn àjò, tuluqiya bina, á lọ pàdé, yóò gbé wa sórí nǹkan gùn. Ó ní fatuluqiya bi wa bil Hasan aw bil Hussein, a máa gbé mi sórí nǹkan gùn pẹ̀lú Hasan nígbà míì, a máa gbé mi sórí nǹkan gùn pẹ̀lú Hussein nígbà míì. Qala fahamala ahdana bayna yadayhi wal akhar khalfa, agbé kan síwájú, agbé kan sẹ́yìn, hatta dakhala al-Madina. Bá ti ṣe nìyẹn tá a fi wọ̀lú Madina. Àdìsí yìí náà ń bẹ́nu Sahih Muslim, àdìsí 2428. Kò sí tó burú nínú kéèyàn ṣe ayẹyẹ àbọ̀mọ́kà. Oúnjẹ téèyàn bá ṣe fún ayẹyẹ àbọ̀mọ́kà ni wọ́n ń pè ní anaqi'a. Anaqi'a, gbogbo oúnjẹ láyé ni wọ́n ń pè ní wàlímà tí wọ́n bá ti lè pè yẹn sí, kì í ṣe oúnjẹ ìgbéyàwó nìkan, àmọ́ ó gbajúmọ̀ pẹ̀lú oúnjẹ ìgbéyàwó. Wàlímàtú anaqi'a, oúnjẹ àbọ̀ Mọ́kà, ayẹyẹ àbọ̀ Mọ́kà, ó lẹ́tọ̀ọ́. Táwa máa ń sọ àwọn èèyàn di kèfèrí nítorí ẹ̀ pé wọ́n tún lọ Mọ́kà, oúnjẹ ó mọ ibi tó lọ ni, ẹni ó gun òfurufú tó lọ bẹ́ẹ̀, àìmọye èèyàn ní òde. Ó lè dúpẹ́ kó fẹ̀mí ìmoore wọn sọ́lọ́run, ó lè ṣe sàárà pẹ̀lú jíjẹ àti mímu, kódà ó lè jó, ó lè dunnú, wọ́lọ́run sèmi náà dàrájì lójú ẹ̀mí mi. Kò sí láì finú ẹ̀, kó má yọ àyọ̀pọ̀rọ̀, kó sì má ṣe nǹkan àrọ́ọ̀mù ni. Àwọn bàbá tiwa lánàá, wọn kì í ṣe sábàkà night, àwọn onífújì ni wọ́n ń ṣe sábàkà night. Ìyín wòye ṣe ayẹyẹ àbọ̀ Mọ́kà, pírọ́blẹ́mù tí wọ́n nìyẹn. Wọ́n dẹ̀ ń ṣe Ankara night.
Ṣáwàá sọ pé nítorí wípé wọ́n ṣe Ankara night, mùsùlùmí ò gbọ́dọ̀ wọ Ankara mọ́? Kámìlẹ̀tì ṣápkà kò ní í ṣe pẹ̀lú hájì, kò ṣe hájì, fìlà lásán ni. Àwọn Tanzania ni wọ́n ní, kìí ṣe fìlà, kìí ṣe fìlà Mọ́kà, wọ́n ń kó lọ ọbẹ̀ lọ́tà ni. Ẹnu àpọ́nlé àti ọ̀wọ̀ tó wà nínú hájì lílọ ló wà lára sábàkà yẹn. Ṣápkà apẹ̀rẹ̀ tó fa pẹ̀rẹ̀ ń, àwọn Tanzania ni wọ́n ní, wọ́n máa kó lọ Mọ́kà lọ́ọ̀tà ni. So bẹ́ẹ̀nìkan bá ti wá ń sọ pé bẹ́ẹ̀nìkan bá wá ṣe sábàkà night, ìdámi pé mùsùlùmí tó wálé láti àì òun ò lè ṣàbọ̀ Mọ́kà mọ́ rárá. Pírọ́blẹ́mù olórin àwọn ni wọ́n ṣe yẹn, èyí ò sí ńlànà àwọn bàbá wa. Ẹ má jẹ́ adalúrúpọ̀ mọ́ ṣàpà. Èèyàn lè ṣàbọ̀ Mọ́kà, ó lè ṣayẹyẹ àbọ̀ Mọ́kà tí ò ní láṣejù, tí ò sì ní haramu nú. Kódà wọ́n jó yé wa pé yustahabu naqi'a, wọ́n fẹ́ ká ṣe oúnjẹ àbọ̀ Mọ́kà. Ìyẹn ni pé wàyí yàtọ̀ àmọ̀n yóò mọ̀ lè kọ̀dúnmí almusafir, oúnjẹ tí wọ́n máa ṣe fẹ́ni tó bá dé láti rìn àjò. Wa yutlaqu ala ma ya'maluhu almusafiru alqadim wa ala ma ya'maluhu ghayruhu la. Yálà ẹni tó dé láti rìn àjò yẹn ló so oúnjẹ ní fúnra rẹ̀ o, tàbí wọ́n ṣe fún. Wa mimma yastadillu bihi la, lára tó fún wa nítọ́ka ilé ìwágbọ́ náà ni hadithu Jabir radiyallahu anhu, ó ní anna rasulallahi sallallahu alayhi wa sallam lamma qadima al-Madina min safari, nígbà tá nẹ́bì tó bá lọ rìn àjò tó bá dé padà sí Medina, nahara jazuran aw baqaran, ànábì a máa pa ràkúnmí tàbí kó pa màálù. Tó bá lọ rìn àjò tó bá dé, ìbá jẹ́ hájì ló lọ ṣe, ìbá jẹ́ rìn àjò míì. Àná Muhammad ni o, ó wà ní Sahih Bukhari o, pé ẹni tó lọ Mẹ́kà tó bá dé ó lè pa ẹran kó fi dúpẹ́ àbọ̀ Mẹ́kà, ó lè fáwọn èèyàn jẹ, àwọn èèyàn lè jẹ. Kílódé ń tako gbogbo nǹkan tó dá tá ń rò pàwọ́ la mọ̀ súnà? Àwọn bàbá tí wọ́n gbé nǹkan yẹn kalẹ̀, wallahi wọ́n mọ̀ súnà jù wá lọ, wọ́n mọ̀ Islam jù wá lọ. Rádaràdá tá ń bá kí lórí social media tá a lálàáfíà tá a gbádùn tí Islam òun àwọn èèyàn ṣe mọ́. Can you imagine? Muslims are fighting purposely because of Muideen. Inna lillahi wa inna. Ó mì pé àtijọ́ síkì papọ̀ tá a ti mọ̀, àwọn afẹ́tẹ́lẹ̀ a máa bu palàpalàpá. Ẹ wo ń tọrọ ìyá ọlọ́ṣun náà tó sọ di nǹkan mọ́ wa lọ́wọ́. Ẹ wo ẹgbẹ̀rún mùsùlùmí tí yà ń jẹ, ẹgbẹ̀rún ìmáàmù tí yà ń jẹ tí ò rí Mákà lọ. Ìmáàmù mi ó ti ń kírun mọ́ṣáláṣí mi fún 30 years, kò rí Mákà lọ. Èèyàn gba ìsìláàmù wá túmọ̀ sí pé ká bẹ̀rẹ̀ sí ní dáwó fún ni. Ṣé kò ní tí ń jẹ kó tó di ìsìláàmù ni? Kò ní tí ń jẹ kó tó gba mùsùlùmí ni? Ẹ wá wà bùkún tá ń kàn lórí ẹ̀. Àwọn àfáà 419, àwọn náà tó wá máa sáré gbégbá bára pé à ń gba donation fún lágbájá. Kí ló dé tẹ́ bí gbogbo ìgbà tẹ́yìn bá gba donation fáwọn èèyàn lẹ́ ń delete fídíò sórí yín ò pé ní? Tí fídíò yẹn bá wá parẹ́ láyé, sọ́lọ́ wọn ò ní ṣú ẹ̀ lálẹ́ kìámẹ̀ ni. Yawma tubila sarair. Èyí ṣe tá a máa ṣàṣìṣe tá a nígbà. Ọlọ́run ní máa forí jẹ̀dá, ẹnìkan ò lè dájọ́ ẹnìkan. Ẹ wo bá ṣe wá da ogun ẹrú pọ̀ mọ́ra wọn. Ẹ wá wo àwọn ẹjọ́ kẹjọ́. Wàláì lọ́dọ̀ tèmi, ẹjọ́ kẹjọ́ ní ìyá Ọ̀ṣun rò, torí pé wọ́n ní ìyá Ọ̀ṣun gba Ọ̀ṣun ní ìsìn kò tí ì ju ọdún 5 sọ́dún 6 lọ. Tí ìyá bá ń ṣe ìsìláàmù tẹ́lẹ̀, ń bó mọ́ṣáláṣí rẹ̀, ń bó ń jẹmọ́ rẹ̀, àwọn òwò ní bá ṣe. Ìyá tí wá ń sọ̀rọ̀ fún wa ní ìsìn pé àwọn àfáà fojú wọn fojú wọn láàlàṣe ní ò jẹ́ kó ń ṣe Islam. Akẹ́rí ẹ má jẹ́ àtọ́ra wa o. Ó máa dé stage kan, gbogbo ẹni tí ò ní Islam ṣe ni ó máa wọ̀ láàárọ̀, ni ó máa jáde kó rọ̀lẹ́ nígbà tó bá gba tó fẹ́ gbà tán. Ẹ lọ kọ́lẹ̀, torí wọ́n ti mọ̀ pé àwọn mùsùlùmí gọ̀, wọ́n ti rí wa pa gọ̀ pé bẹ́ẹ̀ nìkan bá ti lóun gba Islam. Èèyàn ṣẹ̀, lẹ́yìn tó ṣẹ̀ ẹ wá ń celebrate ẹ̀. Wallahi nǹkan burúkú ni. Èmi èé fẹ́ sọ̀rọ̀ lórí ẹni torí pé opinion kó wá yàtọ̀. Ẹ wá di pé ká sáà máa dáwó, ká máa dáwó. Àwọn tí à ń jẹ́nu Islam ń kọ́, àìmọye àwọn tí wọ́n ń fà ní sí lọ́hùn. Ẹni Ọlọ́run bá ní kó lówó ní òní, ẹni tí ò bá ní ní òní ní. Ok, ìyá ti dé láti Mákà ní ìsìn, ẹ tún padà máa dáwó ilé ẹ, ẹ máa dáwó tí ó jẹ, ẹ ti wọ̀ ọ́.
Ẹ rí i pé ńjọ́ tí ò bá rówó yẹn mọ́, yóò padà síbi tó ti ń bọ̀. A ní iṣẹ́ ni kẹ́ ẹ fún iṣẹ́. Islam ò fẹ́ kéèyàn di liability sọ́run ẹnìkankan. Ìyá yẹn ti ń ṣẹ̀mí bọ̀ tẹ́lẹ̀, oúnjẹ ó mú, ṣé kò rí jẹ tẹ́lẹ̀ ni? Oúnjẹ ó mú, ó ṣáà ní bó ṣe ń jẹ. Tí ẹ bá ṣàwọn ọ̀daràn tí wọ́n fowó ẹ̀ gbowó tí wọ́n jíṣẹ́ pé ṣó yẹ kábùkù kàn wá ni, wàhálà wọn ní bẹ́ńbẹ́. Àìmọye mùsùlùmí tí ò tí ì lọ Mọ́kà tó sì fẹ́ kírun kú. Ọlọ́run á tún wa ṣe ń bẹ̀yẹn náà, torí pé ẹlòmíì ojú tí ó máa fi wo yóò yàtọ̀ o. Èmi yẹn bá yàn lọ ṣùgọ́ṣùgọ́ o, torí pé ọ̀rọ̀ ìyá ọlọ́ṣun is now a game between some part of Muslim and some Muslim. Game, game, game. Ọ̀rọ̀ Muyideen náà ti di game. Must we playing game with religion? Wallahi, nǹkan burúkú là ń ṣe. Gbogbo tí ò yẹ kó rí ta, ìyá yẹn dé láti Mọ́kà ń sìn àti tún ra àbùkù lẹ̀dẹ́ lórí social media. Gbogbo tí ò yẹ ká play là ń play, gbogbo tí ò yẹ ká sọ là ń sọ. Ọlọ́run á ṣíjú àánú wò wá o. Wọ́n ti rí wa lágọ̀, kọ́kàn máa fi wá máa gbowó ní ìsinyìí ni. Ọlọ́run kẹjẹ á gbọ́n, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Yustahabu nakhia, ìyẹn ni wípé istiqbalu al-aidi min al-hajji bí amiqil fara, ẹni tó ń bọ̀ láti Mákà, a gbọ́dọ̀ pàdé ẹ̀ pẹ̀lú dùnnú tó lágbára bí wọ́n ti pàdé olúwo òun. A gbọ́dọ̀ pàdé rẹ̀ bí wọ́n ti pàdé ìmáàmù Ayílára òun. Ṣé o mọ̀ yí pé ìpàdé àwọn méjèèjì yẹn, ìkan ó lọ́tẹ̀ nínú, kì í ṣe páwọn èèyàn ṣe pẹ̀lú ìkíláàsì, àmọ́ afẹ́ṣọ̀tẹ̀ ń lù. Àmọ́ bí Ìsìláàmù ṣe fẹ́ kó rí nìyẹn, kò gbọ́dọ̀ mọ́tẹ̀ dání, kò sì gbọ́dọ̀ mú nǹkan kan dání. Bí èèyàn bá lọ Mọ́kà, Ìsìláàmù fẹ́ ká pàdé ẹ̀ pẹ̀lú ìpàdé tí ó pàtàkì, tóun náà mọ̀ pé tó pàtàkì lòun lọ ṣe. Táwọn tó wá bá ń lé náà mọ̀ pé ah, ájì dá láti lọ. Wọ́n máa gbọ́. Qala Ibn Abbas radiyallahu ta'ala anhu, Ibn Abbas wá gbọ́n tó sọ, ó ní law ya'lamul muqimun ma lil hujjaji alayhim minal haqqi la'atawhum hina yuqaddimuna hatta yuqabbilu rawahilahum li'annahum wufdullahi fi jami'in nas. Ibn Abbas ó ní law ya'lamu an-nas ma lil hujjaji alayhim minal haqqi, tó bá já sí pé iṣẹ́ làwọn èèyàn almukimun tí wọ́n wà nílé tí wọ́n lọ Mákà, wọ́n bá mọ irú ẹ̀tọ́ táwọn alálàájì tí wọ́n ń dé láti Mákà bá ní lọ́dọ̀ àwọn ni, ó ní la'atawhum hina yuqaddimuna, wọ́n bá lọ máa pàdé wọn nígbà tí wọ́n ń bọ̀, hatta yuqabilu rawahilahum, débi pé ẹrù tí wọ́n gbé dání wọ́n máa pẹ́ẹ̀kì ẹ̀, wọ́n máa pẹ́ẹ̀kì ẹ̀, kódà nǹkan ẹ̀gún wọ́n máa pẹ́ẹ̀kì ẹ̀. Ibn Abbas ló ṣe léyìí o. Lẹ́ni dìdìrín kó wà máa ní Abubakar is a bídíà. Ó rí pé you are sick, you don't know what you are doing, you don't know about your religion. It's only ordinary ideology you people are just talking about. Kẹ́ẹ̀dẹ̀ tako nǹkan. Ibn Abbas sọ wípé law ya'lamu al-muqimuna ma lil hujjaji alayhim min al-haqqi, táwọn tí wọ́n wà nílé wọ́n bá mọ irú ẹ̀tọ́ tó yẹ káwọn fún àwọn tí wọ́n lọ Mọ́kà ni, la'atawhum hina yuqaddimun, tí wọ́n bá ti ń bọ̀ lẹ́tì lọ máa pàdé wọ́n di gúnkọ̀ nídìí pléènì, hatta yuqabbilu rawahilahum, tẹ́ ẹ máa kí sí àwọn ẹrù wọn àti nǹkan ọ̀gùn wọn, ẹ máa pẹ́ẹ̀kì ẹ̀, because ẹrù tí wọ́n ń gbé bọ̀ Mọ́kà, ẹrù tálùbáríkà wà lára ẹ̀. Ó ní li annahum wufdullah fi jami'in nas, torí pé àlejò Ọlọ́run ni wọ́n lọ́dọ̀ gbogbo èèyàn. Ibn Abbas ló sọ yẹn o. Lọ ka tírà tí wọ́n ń pè ní Sha'bul Iman, lọ ka hadith 3815. Aisha radiyallahu ta'ala anha, òun náà tún sọ fún wa, qalati, ó ní akbalna min Makkah fi hajji aw umratin, ó là ń darí bọ̀ láti Makka níbi hajji tàbí ká sọ pé láti umra. Ó ní falaqina gilman min al-ansar, àwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́ nínú àwọn ará Medina, wọ́n wá pàdé wa. Ó ní kánú yatalaqawna ahalihim idha qadamu, ó ní bí wọ́n ti máa ń ṣe nìyẹn, téèyàn kan bá lọ Mọ́kà nú wọn, àwọn ará ilé wọn lọ pàdé. Ọ̀dọ́ tí wá ní gbogbo nǹkan èyí ti dá, torí pé àmọ́ ń pẹ̀. Lárúbáwá kan ò ṣe nǹkan kan, àbí ṣéwù kan ò ṣe nǹkan kan, àfáà kan ò ṣe nǹkan kan, ṣó wá sọ nǹkan yẹn dè wọnú Ìsìláàmù ni?
Àfáwà Ibn Abbas ló sọ tàkọ́kọ́, Aisha ló sọ kejì, pé à ń bọ̀ láti Mẹ́kà tàbí ká sọ pé à ń bọ̀ láti Umura. Àwọn ọ̀dọ́ falaqina gilmanu, àwọn ọ̀dọ́ wa pàdé wa. Àwọn ará Medina àwọn fẹ́ràn kan máa pàdé yàn pẹ̀lú dáadáa. Wọ́n ní kanu yatalaqawna ahlihim idha qadamu, báwọn tí máa pàdé àwọn èèyàn wọn nìyẹn tí wọ́n bá lọ ìrìn àjò tó bá tọ́kọ́ kàdà. Lọ kánú al-Mustadrak tí àfáwà Hakim, lọ ka hadith 1796. Àní téèyàn bá mọ̀ nípa Islam, you don't need to make a post, it's not by force. Kọ́ ṣàrí ẹ̀pọ̀ relevant. Ẹ̀dẹ̀ ń sọ Islam lórúkọ, ẹ̀ ń bà wá mùsùlùmí lójú jẹ́ lórí àti jẹ àti mú. Kò sẹ́ni tẹ́bi èé pa, Ọlọ́run ní máa yóò yan. Kò sẹ́ni tẹ́bi èé pa, Ọlọ́run ní máa yóò yan. Ó gbọ́ Sheikh Adam nínú tíra àwọn kan tí wọ́n kún lórúkọ àwọn àgbàlagbà ni, ó ní tawakkal ala Rahman in kunta akila, farati Ọlọ́run ọba aláàánú tó bá nílà káyè torí ẹ̀ bá pè, sayatika bil harsaki, torí pé àti jẹ àti mú ń bọ̀, min haythu la tadri, níbi tí wọ́n gan ò tí ẹ mọ̀, tí ó ní yí ọbọ̀ Ọlọ́run ti ṣe. Ok, láti bí ọjọ́ mélòó kan ní ìsìn mi ò ṣe àwa sórí social media, tó bá yẹ pé ń táwọn èèyàn fẹ́ fún wa ń bẹ̀lẹ̀ yẹn jẹ́ bí ó ti pa olúwa rẹ̀ kú. Ọlọ́run kó ṣíjú àánú wò wá o. Náà ó rí i pé ànábì a máa pa ràkúnmí, a sì máa pa màálù tó bá tìrìn àjò dé. Ìbáà jẹ́ rìn àjò hajj ni o, ìbáà jẹ́ rìn àjò míì ni o. Èyí tí mò ń sọ yìí lọ kánú al-Bukhari nínú babul jihad, kitabul jihad wasiyar, aljihadu fil jihad wasiyar, ó bá ń bẹ̀. Lọ kánú báàbù tọ́ámi indal kudum, ẹ̀kọ́ ìmáa ṣóúnjẹ fáwọn èèyàn nígbà tá a bá darí dé láti rìn àjò. Lọ́wọ́ wá bẹ́ẹ̀ yadullu ala mashru'iyyati da'wati indal kudum min as-safar. Islam faramọ́ ẹni tó dé láti rìn àjò kó pe àwọn èèyàn, kó ṣayẹyẹ kó dé. Ìbáàjẹ́ Mọ́kà ni Aisha náà sọ bẹ́ẹ̀. Imam lọ́ka tíra tí wọ́n ń pè ní Awnul Ma'bud tí àfáwà al-Azim Habad, ó bá ń bẹ̀, lọ́ka nù volume 10. Imam Bukhari àwọn ní báàbù fún wọ́n pè ní báàbù ta'ami indal kudum, ẹ̀kọ́ oúnjẹ, ṣíṣe oúnjẹ nígbà téèyàn bá dé láti rìn àjò. Umar ibn al-Khattab, kana ibn Umar radiyallahu ta'ala anhu, kódà tó bá ti rìn àjò dé, táwọn èèyàn bá wá ń kí, yuftiru liman yagsha, a máa torí àwọn tí wọ́n wá kí yẹn, a máa túnu, torí pé tó bá dé láti rìn àjò, ààwẹ̀ tí ó gbà lájò ilé ni ó ti san. Báwọn èèyàn bá wá ń kí, tó bá ń ṣoúnjẹ fún wọn, òun náà mọ̀ báwọn jẹ oúnjẹ yẹn, torí pé kò ní fẹ́ fi ààwẹ̀ yẹn hàn. Àfìgbà tó bá di páwọn èèyàn padà wá kí mọ́ ní wàá kọ̀ntínú àwẹ̀ yẹn. Eléyìí wà nù Fathul Bari Ibn Hajar, lọ́kàánú volume 6. Ibn Battal àwọn náà dá sọ̀rọ̀ yìí fil hadisi sábìk, lórí àìsàn kọjá yẹn, ó ní fihi it'amul imami war ra'is ashabahu, ẹni tó bá jẹ́ olórí tàbá aṣáájú, ó lẹ́tọ̀ọ́ kó bọ́ àwọn èèyàn ẹ̀, kó fún wọn lóúnjẹ indal qadam min safar, nígbà tó bá dé láti rìn àjò, ìbáàjẹ́ láti ájì àbí mi. Wa huwa mustahabu inda salaf, bọ́n ṣe fẹ́ lọ́dọ̀ àwọn sálàfù tẹ́ ń pariwo nu. Wa yusamma annaqi'a, irú oúnjẹ bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní annaqi'a. Annaqi'a wá jẹ́ kí n wá àfáà tó jẹ́ àfáà táwọn sàlàfíyà gbà fún nínú súnnà lónìí, nínú wọn ni Muhammad bin Salih al-Uthaymin. Wọ́n wá lọ bí Salih bin al-Uthaymin, wọ́n lọ bí léèrè. Nígbàtí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ yìí náà, ó lè lọ wò nínú al-Majmu' ti al-Imam an-Nawawi, ó wà ní volume 4. Wọ́n lọ bí Sheikh Muhammad bin Salih al-Uthaymin rahimahullah, wọ́n lọ bí léèrè. Ìbéèrè wo ni wọ́n lọ bí? Wọ́n bí léèrè pé zahira tantashiru fil qura khasa ba'da awdatil hujjaji min Makkah. Wọ́n sọ pé àwọn ayẹyẹ kan àwọn èèyàn máa ń ṣe, bí kan pẹran, bí kan jẹun, táwọn èèyàn bá dé láti Makkah, àwọn èèyàn máa ń ṣe. As-sunnatu hadhihi, ṣé súnnà ni?
Wọ́n béèrè ìbéèrè. Ńgbà táfà fẹ́ dáhùn, ó ní kullu sunnatin taqriban ya'maluna walahim yusammunaha dhabihatan lil hujjaj aw farhatan bil hujjaj aw salamatan bil hujjaj salamatan hujjaj. Afáàní kullu sunnatin takriban, ó ní gbogbo sunna takriban ní sísúnmọ́, ya'maluna walaima, òkè kullu sanatin, gbogbo ọdún kankan, ní gbogbo ọdún, kullu sanatin takriban, ní gbogbo ọdún, ya'maluna walaima yusammunaha dhabihata lil hujjaj, làwọn èèyàn máa ń ṣe àpèjẹ ni wọ́n máa ń pè ní oúnjẹ alálàájì tàbí oúnjẹ àbọ̀mọ́kà, aw farhatan bil hujjaj, tàbí àjọyọ̀ alálàájì àbọ̀mọ́kà, aw salamatal hujjaj, tàbí àdídé tí alálàájì dé lálàáfíà tí wọ́n máa dúpẹ́. Ó ní wa qad takunu hadhihi al-luhum min luhumil hadahi, kẹ́lẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe lọ́dọ̀ tí wọ́n náà. Ó lẹ́ran tí wọ́n máa lò yìí a máa jẹ́ nínú ẹran léyá, aw luhum dhaba'ihu jadida, tàbí kó jẹ́ràn míì tí wọ́n pa in fresh lórí nǹkan ni. Ó ní wa yusahibu anahum min at-tabdhiri. Ẹni tó ń béèrè ìbéèrè yìí ní sọ bẹ́ẹ̀, ẹni tó ń béèrè ìbéèrè yẹn ló ń béèrè lọ́wọ́ Sheikh Salih Al-Uthaymin wípé ní gbogbo ọdún làwọn èèyàn ń ṣe àpèjẹ tí wọ́n ń pè ní oúnjẹ àbọ̀mọ́kà, oúnjẹ alálàájì, ìdùnnú àbọ̀mọ́kà, ayọ̀ àbọ̀mọ́kà. Ó lọ ẹran yẹn ó ṣeé ṣe ń gbà míì kó jẹ́ ẹnu ẹran tí wọ́n fi pa léyà kù, tàbí kó jẹ́ ẹran míì tí wọ́n pa ní tuntun. Àfáà tí ń bí ọ̀rọ̀ yìí wá yusahibuha naw'un min at-tabdhir, àwọn èèyàn wa máa fi ìnákúná wọn á tún máa fi kún. Fama ra'yu fadilatikum min an-nahiya ash-shar'iyya, lọ́dọ̀ tí yín kí ló fi sọ ń bẹ̀, wa min an-nahiya al-ijtima'iyya, àti pé kí láwùjọ, lágbègbè àwùjọ náà. Nígbà tí Sọ́líù fẹ́ sọ̀rọ̀, Ibn Uthaymin ó ní hadha la ba'sa bi, ó ní ká ṣàjọyọ̀ Mọ́kà, ká ṣoúnjẹ àbọ̀ Mọ́kà, ká dunnú àbọ̀ Mọ́kà, hadha la ba'sa bi, kò sí tó burú ń bẹ̀ o. Ó ní la ba'sa bi ikramil hujjaji inda qudumihim, kò sí tó burú ká ṣàpọ́nlé àwọn alálàájì nígbà tí wọ́n bá padà dé. Ó ní li'anna hadha yadullu ala al-ihtifa'i bihim, eléyìí ni ó máa tọ́ka wípé a pàtàkì wọn. Wa yushajji'uhum aidan ala al-hajji, ni ó tún ṣe wọ́n lákin, kódà ájì ó tún fẹ́ wù wọ́n lọ, wọ́n á rí pé àwọn ò lọ lásán. Ó ní lakinna at-tabdhir alladhi asharta ilayhi wal israf, àmọ́ ìnákúnà àtìná àpà èyí tó wí yẹn, huwa alladhi yunha anhu, èyí ni tí wọ́n faramọ́, torí pé Ọlọ́run ò faramọ́ kánánàkúnà kánánà àpà. Àmọ́ sórí wo ìgbéyàwó Davido tí wọ́n ṣe lọ yìí, sórí àfáà tí ò bá lágbọ́yé ẹ̀sìn yóò ní ìsìráàfù ni wọ́n ṣe. Ó mẹ́ni tó ń ṣe ìsìráàfù, ìsìráàfù lẹni tó ṣe nǹkan tí ò lájẹṣẹ́kù, tí gbogbo tí wọ́n ná àwọn èèyàn ló kàn ń ṣe, mélòó lówó tí wọ́n ti ń bẹ́ ń bẹ̀, wọ́n ti domi tútù sílẹ̀, bọ́n ṣe tó ní nǹkan wọ́n tó yẹn. Ìwọ ló máa rò lẹ́mìí ẹ̀ nítorí pé àìní ń dẹ̀ ẹ́ láàmú tó máa ní ẹ bọ́n ṣe bowó jẹ́, wọ́n bá jẹ́ lójú ti ẹni, torí pé ìsìráàfù máa ń sọ̀yàn di ẹni tí ò ní, tí ó wà máa padà táhùn. Àwọn èèyàn ò lè táhùn, ò mọ nẹ́ẹ̀tì wọn, ò mọ iye tó wọ́ọ̀t. Ìwọ ni kó o mójú ẹ kú ò, kó o bẹ lọ́wọ́n ọba kó bò wọ́n náà láṣìírí, fi wọ́n lẹ̀ pẹ̀lú tiwọn. Ìyẹn ló máa fi mọ̀ pé ó dùn kéèyàn ṣe bí súnà táwa ń ṣe lénìí, ọ̀tá ló ń gbé wá ṣe láàrin ẹbí. Dàfídò tí ò lẹ́sìn tí ò ní nǹkan, wo bó ṣe rí ìta ìdílé kùrùbá, wo bó ṣe so ẹbí pọ̀, wo bó wọn àtàwọn ẹbí ẹ̀ ṣe jọ ń ṣe. Bí wọ́n bá fẹ́ ṣe nǹkan lé yín, àwọn àmírù ìjọ ló máa wá, àwọn fámílì ò ní wá. Ṣòra yí ẹ, wọ́n ní rí mọ̀lẹ́bí ẹ, wọ́n ní rí mọ̀lẹ́bí ẹ. Àwọn nǹkan apá alápá apá ẹlẹ́sẹ̀ ló lọ sọ dẹbí tí wọ́n lè jẹ́ bí rẹ lálùkì àmọ́ wàá ló ń ṣẹ̀sìn. Àwọn tí ò lẹ́sìn ni wọ́n ṣe bí yẹn. Ṣé wọ́n ń ró wọn àtàwọn ẹ̀gbẹ́ òun àtàwọn àbúrò bá bẹ́ẹ̀ òbóyè ń ṣe pẹ̀lú wọn, ẹ̀ sì ni wọn lẹ́sìn wọn ọmọ lọ́wọ́. Àyà ìta òdílé kùrùbá ó dẹ̀ ṣiṣẹ́ nú ayé wọn, kò dẹ̀ ṣiṣẹ́ nú ayé àwọn àtàlẹ́sìn.
Ọlọ́run kó ṣíjú àánú wa, torí pọ́lọ́ ní wala tusrifu innahu la yuhibbul musrifin. Ẹ mọ́nà nàkúnà ìntagbára ò ká mọ́nà, Ọlọ́run ò nífẹ̀ẹ́ síbẹ̀, ìyẹn ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Àfáà ní walakin, àmọ́ o, idha kanat walimatu munasaba, tó bá já sí pé ọ̀rọ̀ káṣọ ń jẹ́ ala qadri al-hadirin, lódiwọ̀n àwọn tí wọ́n wá báwa ṣàbọ̀ Mọ́kà ní, aw tazidu qalilan, tàbí wọ́n tiẹ̀ tún pọ̀, wọ́n tún pọ̀ díẹ̀ sí, ó ní fahadha la ba'sa bi, ìyẹn náà burú o, mina nahiyati shar'iyya, níbi agbègbè ẹ̀sìn, wà mina nahiyati al-ijtima'iyya, àti lágbègbè àwùjọ. Ó ní wa hadha, àfáàní hadha la'allahu yakunu fil qura, eléyìí a máa ṣẹlẹ̀ láwọn ìgbèríko, amma fil mudni fa huwa mafkudun, àmọ́ láwọn ìlú ńláńlá ó ti di ń tá wátì. Ó ní wa nara kathira minan nasi yatuna minal hajji, àrí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa dé láti Mẹ́kà nígboro, la yuqamu lahum walahim, tí wọ́n kì í ṣe ayẹyẹ àbọ̀ Mẹ́kà àtàkùjẹ fún wọn. Kì í ṣe pé nítorí pé kò lẹ́tọ̀ọ́, wọ́n fi ọ̀làjú bà nǹkan jẹ́ ni, torí pé oúnjẹ tó bá ṣe sàárà ni. Wọ́n dẹ̀ bí ànábì léèrè pé ayyal Islam khayrun aw afdal, èwo ló dáa jù nínú Islam? Ó ní an tut'ima at-ta'ama, òun náà ni kó o máa fún àwọn èèyàn lóúnjẹ, wa taqra'u salama ala man arafta wa man lam ta'rif, máa sálámà sẹ́ni tó mọ̀ rí àtẹni tó mọ̀. Léni àwọn tó mọ̀ rí gan ò dáhùn sálámà wọn, torí pé ṣòkòtò wọn ò kọlẹ̀, tàbí nítorí pé wọn nírùngbọ̀n, tàbí nítorí pé ìbòrí wọn kò wọlẹ̀. Ọlọ́ni kó ṣàánú wa. Ó ní walakin fil qura saghira hadhihi qad tujad, àmọ́ láwọn ìlú kéréje kéréje lọ́dọ̀ tí wọ́n ń ṣe é. Bunu Uthaymin ní wala ba'sa bi, kò sí tó burú mẹ́. Ó ní nítorí kíni? Wa ahlul qura indahum karamu, ṣe ráwọn ará abúlé àpọ́nlé wà lọ́dọ̀ wọn ju tàwọn ará ìgboro lọ. Ó ní wala yuhibbu ahaduhum an yuqassira ala al-akharin, ó ní oníkálukú wọn, wọn kì í fẹ́ fojú kéré ẹ̀tọ́ ẹlòmíì. Àwọn ará ìgboro sọ ẹ̀tọ́ nù ní with the face of civilization, wọn ò fẹ́ ṣe nǹkan tó tọ́ mọ́. Lọ kánú tíra àfàwà Ibn Uthaymin, lọ kánú Liqahatul Babil Maftuh, Liqahatul Babil Maftuh, lọ ká nínú As-Suhal rọ́kìmù 12 154 ló ti bá. Kò dẹ̀ sí láìfí ká kí ẹni tó bọ̀ láti Mẹ́kà pé ẹ kú oríire, ẹ káàbọ̀. Ẹni pé lọ́dọ̀ tí wá ń bí àwọn mùsùlùmí máa ń mú jímọ̀ kan, èyí tí ò dáa tá a pé àwọn èèyàn ṣàkíyèsí ni pé aláàjì ò gbọ́dọ̀ jókòó sílé kó máa lóhun ò tí kí jímọ̀. Àwọn èèyàn láàmú tún ṣe, kó wá jókòó kó máa lọ jímọ̀ méjì mẹ́ta mẹ́rin, kó máa lọ jímọ̀ kó máa ní àwọn ò tí kí jímọ̀ àbọ̀mọ́kà. Rárá o, rárá o, ó máa lọ jímọ̀ ni o. Níjọ́ tó bá wùn ẹ́ ló lè fi àjọyọ̀ àpèjẹ àbọ̀mọ́kà rẹ sí, bọ́lọ̀ bá fún ẹ lágbára. Kódà tó bá jẹ́ jímọ̀ tó bọ́ lẹ́nu pléènì ní lillahi alhamd, tó bá jẹ́ jímọ̀ míì ni ó lè dájọ́ sí. Àwọn èèyàn dẹ̀ lè organize ẹ̀ fún ìmáàmù wọn, wọ́n lè organize ẹ̀ fún ọ̀gá wọn, wọ́n lè organize ẹ̀ fáṣáájú wọn, èèyàn náà lè organize ẹ̀ fún rẹ̀, ó fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Àmọ́ ká wá ní kò sí, ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti ń ṣe, wọ́n ń ṣe ńlẹ̀ Lárúbáwá. Ibn Uthaymin náà ló sọ̀rọ̀ yìí. Sọkọlọ́n kó dákun kó ṣíjú àánú wa. Eléyìí la sọ pé kéèyàn wá jókòó sílé kó lóun ò tí kí jímọ̀ àbámọ́kà, rárá o, Islam ò faramọ́ ìyún, ìyún ò dáa. So àmọ́ wọ́n jó, wọ́n lùlù, Islam ò ní kéèyàn jó haram o, ìjókòjò ló ní kéèyàn má jó o. Islam ò sọ pé kéèyàn lùlù haram o, àwọn àfáà ni wọ́n sọ dà haram o. Lọ́ọ́ wo gbogbo àwọn àdíìsì tó wá tí wọ́n fi sọ instrumental di èèwọ̀, àgbélẹ̀rọ ní gbogbo ẹ̀ from A to Z. Tó bá tiẹ̀ lórí mi, bàbá wa Wàsíù níwò, kódà wọ́n jó kọ̀ǹgọ́ sí tí wọ́n gbẹ́sẹ̀ báyìí pẹ̀lú agbádá wọn pẹ̀lú ọba olúwo. So aláàlì ni lọ́dọ̀ ọba olúwo, haramu ni lọ́dọ̀ àwọn mùsùlùmí tó kù. Irú àbòsí wò rèé? Kò rí bẹ́ẹ̀. Islam kọ́ ló ṣe léèwọ̀, ìrònú àwọn kan ní tí wọ́n máa wò pé èèyàn ò gbọ́dọ̀ dunnú. Ọlọ́run ti gbé dùnnú kalẹ̀. Ayọ̀pọ̀rọ̀ ló ní a máa yọ̀, ó ní làtàfùrà má yọ̀ ayọ̀pọ̀rọ̀. Ayọ̀pọ̀rọ̀ ni kó wá mú gbogbo ntọ́lọ́run ò fẹ́ kó fi kún, kó gbé ọtí kalẹ̀, kó ṣe gbogbo ẹ̀. So ìyẹn lọ́wọ́ ò fẹ́ o.
Kọ́lọ̀ kó ṣíjú àánú wọ̀ wá o. Kò sí ní tó burú ń bi ayẹyẹ àbọ̀ Mọ́kà tó bá ti níbàámu pẹ̀lú bẹ́ẹ̀ sì ṣe gbé kalẹ̀. Aláàjì lè jó tí ò ní jójó kújó, Aláàjì lè dunnú tí ò ní jẹ́ ẹ̀pọ̀ jù. Kò sí táyè kan bá dé, ṣèbọn ń jó Mọ́kà yẹn náà, wọ́n sì ń jó Mẹ̀dínà. Ayọ̀pọ̀rọ̀ lápè sákèsí pé ẹ gbọ́dọ̀ ṣàṣejù o. Àwọn èèyàn yọ ọmọ olúwo, àwọn èèyàn yọ ọmọ ayélára. Ọlọ́mọ padà lẹ́yìn àwọn méjèèjì. La ilaha illallah. Kọ́lọ̀ dákun jẹ́ kí Islam túbọ̀ yé wa dáadáa ju báyìí lọ, kó má já sí pé a kàn mọ́ tako gbogbo nǹkan, a kàn mọ́ tako gbogbo nǹkan tí ò sí. Àwa sọ Islam di ẹ̀sìn alábùkù. Tábà tanra wa, a ní kójú mọ́ ti Islam, ojú kìí ti Islam o. Torí ńgbà táwa bá lọ, àwọn míì tó ń bọ̀ wá ṣe o, ẹ̀yin lójú ó mọ tí o. Islam èyí ti jú o, torí pé ó jókòó tí ẹ̀yin jókòó ti yín lọ́tọ̀. Ọlọ́run kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Gbogbo wa tá wà lórí ètò lálọ́ ń bá wa ṣe dáadáa fún wa. Hajj, Ọlọ́run má ṣe léwọ̀ fẹ́ni kankan wa. Ìmọ̀ lọ lọ́dọọdún ká máa fi ṣe tọ́lọ́run, Ọlọ́run má ṣe léwọ̀ fún wa o. Torí ohun èmi náà, mo sì mọ̀ pé Ọlọ́run bá mi ṣe ní rọrùn, àmọ́ mi ò ní sáré ẹ̀ kí n wá máa wá káàkiri, mi ò ní ṣe, mi ò ní ṣe. Báwọn àfáà kan tí wọ́n sọra wọn di ewúrẹ́ ní ẹ̀rẹ́ ilé olówó lé ní lọ́la lọ́túnla, kí ló dé? Ẹ̀yin yẹ̀yẹ́ wà, àwọn olówó wa máa fojú yẹpẹrẹ wo àfáà. Gbogbo ibi tí òye kan ti rí wa lọ́n ti rí wa, kí ló dé? Tẹ̀bá wẹ̀ lómi náà lórí TikTok, agbórí ti kámẹ́rà báyìí, á bọ́ síbi tó rú ó ti máa mú. Ṣe Ọlọ́run náà ló ń bá sọ̀rọ̀ yẹn? A máa ṣe Ya Latif, Ya Latif, wèrè, Ya Latif, Ya Latif, Ya Latif. Ṣọlọ́run lẹ́ ń kí. Ẹlòmíràn tó máa ṣàdúrà, òun ṣàdúrà yẹn, máa fi owó yẹn sínú àkáǹtì yẹn, kó o sì máa ṣó rìsíìtì fún mi lórí WhatsApp, àdúrà yóò máa gbà nísinsìnyí. Ǹjẹ́ ò lè di pásítọ̀? Gbogbo àwọn àfáà nísìnyí lórí TikTok, èyí tó pọ̀ jù wá dàbí ìgbà tó yẹ pé pásítọ̀ ni wọ́n. Inna lillahi wa Ọlọ́run dákun àti jẹ àti mú mọ́ fi ní wá lára, síjú àánú wò wá o, kò ṣe dáadáa fún wa o. Kìí sì ṣe túláàsì ní kí gbogbo wa ṣàfáà. Ẹni tó lọ́n ń pè láfàánú wa kéré, oúnjìbìtì ló pọ̀ jù. Àmọ́ Ọlọ́run ó kó wa yọ, yóò ṣàánú fún wa. Ọlọ́run dákun, mọ́ ṣe léyìí láṣẹ mọ́ fẹ́ni kankan wa o, mọ́ ṣe lágbọ́n, mọ́ ṣe láwìí mọ́. Ìta fẹ́ lò ń bẹ̀ ni pé káwọn èèyàn ṣayẹyẹ àbọ̀mọ́kà kò sí láì fi ń bẹ̀ o. Báfà kan bá ń sọ fún yín pé kò lẹ́tọ̀ọ́, kò dáa, èyí tí ò lẹ́tọ̀ọ́ ń bẹ̀ ni kéèyàn wá máa ṣe haram, gbogbo ń tọ́lọ́run ṣe léèwọ̀. Àmọ́ ká dáná oúnjẹ, kódà kéèyàn lọ kẹni tó dé láti Mákà kan sí lọ sí júmà, wọ́n tún sí padà bọ̀, kò sí láì fi ń bẹ̀, wọ́n fi ń pàtàkì Ìsìláàmù ní. Nígbà táwọn bàbá yẹn ń ṣe ájì mọ́ pàtàkì lẹ́mi wọn, ájì yẹn máa ní o pàtàkì lọ́dọ̀ àwọn èèyàn mọ́ nísìnyí. Nígbà tí ò sí bàbàrà fún mọ́, kán tó lọ wọ́n ṣàdúrà fáwọn ń lọ Mọ́kà, wọ́n pẹran, wọ́n ṣe sàárà, ó sì bà bẹ́ẹ̀ nú Ìsìláàmù. Tán bá tún dé wọ́n tún ṣe bẹ́ẹ̀. Gbogbo yẹn làwọn afẹ́ dànù, á ní kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Ọlọ́run ó tún wá ṣe o. La ilaha illallah. Ọlọ́run laqad ja'akum li ilafi fún bàbá Mudir Markaz àti gbogbo àwọn bàbá tí wọ́n ń ṣe dáadáa sí wa nínú Islam. Ọlọ́run bá wa ṣíjú àánú wọn, àtẹ̀yìn tẹ̀ ń ṣe dáadáa sí wa náà, kọ́lọ́run bá wa ṣe dáadáa sí yín. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Ọlọ́run dákun ṣíjú àánú wa. Gbogbo àwọn tí wọ́n ń bá wa dá ṣiṣẹ́ Ọlọ́run lára wa, àwọn tí wọ́n ń lò fẹ́, tí wọ́n ń pè wá, tí wọ́n fi wá lọ́rùn lẹ́, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Gbogbo àwa náà tá wà lórí ètò látòrí Ustaz Jami Adégúnwà, Risala, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Risala ọlọ́mọdé ó bàjẹ́, báwọn kéèté àti wàhálà láti tó lórí yín, Ọlọ́run má jẹ́ kí wàhálà wọn lápa nínú ìgbésí ayé yín àti ìṣẹ̀mí. Ọlọ́run bá wa ṣẹ́gun fún yín, kó sì ṣẹ́gun fún wa náà lórí ọ̀tá wa. Kọ́lọ́wọ́n lágbé bá ti ń ṣe ń kọ̀rọ̀ ní, Ọlọ́run má jẹ́ kéèté ọ̀tá má jẹ́ òṣìṣẹ́ lórí tiwa náà. Lọ́lá agbára Ọlọ́run àtijẹ́ kan ṣe Ọlọ́run. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó kù láyé, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tá a jáde lára wọn, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn. Àwọn tí ò sí mọ́, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jẹ́ wọ́n mọ̀ nira. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà ní diaspora, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, bá wa ràn wọ́n lọ́wọ́, má fi wọ́n lẹ̀ nígbà kankan. Mi láǹfààní láti máa dárúkọ wa lẹ́yọ kankan. Bàbá mi Adégbìtẹ́, bàbá mi Gbọ́lágadé, ẹ ṣeun. Mo dẹ̀ kí Ustaz Jamiu Adégúnwà pé ẹ kú àlejò bàbá Gbọ́lágadé, àfìgbà tẹ́ ẹ jẹ́ káwa náà gbà wọ́n lálejò.
Àmọ́ pé ẹ ti gbà wọ́n lálejò, alhamdulillah, àwa náà ti gbà wọ́n lálejò ọ̀nà. Ọlọ́run bá wa aṣọ bàbá mọ̀ pé wọ́n ti padà ní ìsìn. Ọlọ́run bá jọ gúnlẹ̀ láyọ̀ àtàláfíà lọ́la la ilaha illallah. Bẹ́ẹ̀ náà kárí oníkálukú, Ọlọ́run mọ oníkálukú, ó mọ ní tá à ń fẹ́, ó mọ ilé wa, ó mọ iná wa, ó mọ ní tá à ń béèrè, ó mọ ní tó wù wá, ó mọ ní tó dánú ìṣẹ̀mí wa náà ní kọ́lọ̀ ń ṣe fún wa. Gbogbo àwọn tó wà ní diaspora tí wọ́n wá wẹ́ gbèlú, Ọlọ́run bá yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn tó ti dáa fún àpadà sígbó àpadà sígbà mọ́jọ́ wọnú ọ̀rọ̀ wọn o. Àwọn tí wọ́n ń sáré kó lè dá, Ọlọ́run bá yóò tẹ̀ wọ́n lọ́wọ́ lọ́la la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n wà nílé ìwòsàn lọ́wọ́ nísìn, Ọlọ́run bá wọ́n sàn, kó bá wa ṣíjú àánú wọ̀ wọn. Àwọn tí wọ́n ń rọbí, Ọlọ́run jẹ́ wọ́n bọ́ sí rọrùn. Àwọn tí wọ́n wà ní oyún, gbogbo ìgbà tí ó bá jẹ́, Ọlọ́run jẹ́ ó rọrùn fún wọn. Àwọn tí wọ́n ń wojú Ọlọ́run, Ọlọ́run dákun bá wa dá wọn lóhùn lọ́la la ilaha illallah. Wọlé apá tọrọ àdúrà fún gbogbo àti bá ń kan àwa náà, Ọlọ́run jẹ́ ó mọ rọrùn fún wa lọ́la agbára Ọlọ́run. Àti jẹ́ àti mọ́fìn ni wa lára, àrísìkí tó pé, àrísìkí tó pọ̀, Ọlọ́run kó ṣe fún wa lọ́la la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ó péjọ mẹ́ta tí mo gbúrò broda Taofik Kọ́lápọ̀, Ọlọ́run bá mi ṣíjú àánú ẹ̀yìn, kó bá mi ṣe dáadáa fún yín. Àfáàwọ̀ Abdulhakeem Mọ́rádéyọ̀, Ibrahim Adéjọ, ọlọ́mọ padà lẹ́yìn wọn o, ọlọ́mọ fi wọ́n lẹ̀ o, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn, ó ti dáa fún wọn, àìní dá mọ́ fi sínú ọ̀rọ̀ wọn. Alhaji Idris, more blessing, Ọlọ́run níjó bàjẹ́ mọ́ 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 mọ́, bí ó ti máa lọ nìyẹn, bí ó ti máa lọ nù. Ọlọ́run ní dá wa padà sẹ́yìn, á máa lọ wájú náà ni, yóò sì máa dùn sí, yóò máa dán sí lọ́la la ilaha illallah. Àwọn tí wọ́n àwọn alálàájì nu, àwọn tọ́lọ̀ ní káṣẹ́ wà lẹ́nu wọn nínú tá a fẹ́ lọ́dọ̀ wa náà ni pé gbogbo àwọn alálàájì ní ká ṣàdúrà fún ẹ, dì wọ́n mú, dì wọ́n mú, bù wọ́n so. Wọ́n sì fẹ́ alálàájì fàlàájì tí ń bá ń bọ̀, mọ́ṣáláṣí tó bá wà ládùúgbò kó yà ń bẹ̀, kó ṣe náfìlà, káwọn èèyàn tẹ̀lé lọlé, kán mọ̀ pé Mákà ní ti ń bọ̀. Kódà kó jòkó ń ta báyìí, káwọn èèyàn máa wá, kán máa kí, kó máa ṣàdúrà fún wọn, kò sí tó fi ń da tó. Àmọ́ gbogbo ẹ̀ lásọdà ìdá, Ọlọ́run kí ó tún wá ṣe ń bi tá a kù sí lọ́la la ilaha illallah. Àdúrà tí yín náà gbà o, èyí tẹ́ ṣe fáwa táwa ń lé, Ọlọ́run jó gbà fáwa náà o. Èyí táwa náà ṣe fẹ́yìn tẹ́ lọ, Ọlọ́run bá àjọ gbà o. Àbúrò wa náà kan bẹ lọ́run ní ìsìn tí ń bọ̀ lọ́nà, Ọlọ́run bá aṣọ dé láyọ̀, Abdulhakeem Abdulfatah Saleh Ìdùnnú. Ọlọ́run ti fún lọ́mọ nílé, bó ti lọ Mọ́kà ní àti lábọ̀ lọ́rẹ́. So a ṣe súná, kọlọ́mbà ajá àríṣe nírọ̀rùn, kóun náà sì dé nírọ̀rùn, ká lè jọ ṣe. A ṣe àbọ̀ Mọ́kà, a tún ṣe súná. Ìwọ ni ó kàn máa bí lórí dáadáa. Kí ló máa ń bí yín nú ná lórí pé àwọn táwọn tí inú àwọn èèyàn bá ń dùn, tọ́lọ́run bá ń ṣoore fún wọn, inú ó sì máa bí ẹ̀yin, ẹ sì máa pe ìbínú àti ìlara yẹn, ẹ máa pè ń súnà. Irú súnà èwo nu? Súnà yìí wò dáa. Ẹ wà bọ́ Mọ́kà táwọn bàbá yẹn ti ń ṣe tipẹ́tipẹ́, nísìn ẹ tún wá fẹ́ sọ di haram tí ò sẹ́ẹ̀rì kan tó sọ dà rọrùn. Ẹnìkan kọ̀ bọ́ta yóò ní kò dáa báwo. Áyà tó sọ bẹ́ẹ̀ dà, àdìsù tó sọ bẹ́ẹ̀ dà, àwọn ẹ̀rí tó sọ pé ó dàrí, wọ́n ṣe lójú ayé ànábì. Ànábì gan ṣe, ànábì a máa pa ràkúnmí, a máa pa màálù gbà mí. So kìí sì ṣe túláàsì, ẹni bá lágbára ẹ̀ kó ṣe ni, àmọ́ ṣáà ṣọ́ra fún maharamat, kò sì ṣọ́ra fẹ́ wọ̀. N tá ṣe wá sí ẹ̀ fún wọn nìyẹn. Ẹ má yáyọ̀ pàrọ̀ o, ẹ má ṣe tí ó bá jìjẹ́ o. Kí ní bá jìjẹ́? Òun náà ni kéèyàn pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run. Pé làyín náà ṣìrákítà làyàbìtọ́nà àmàlò, làyàbìtọ́nà àmàlò. Tó bá ti lè pe nǹkan mi mọ́ Ọlọ́run, gbogbo iṣẹ́ tó ṣe láyé ló bàjẹ́ o. Ẹbọ a máa bá jìjẹ́, ìyẹn lẹ́ṣẹ̀ fún wọn. Ijó ò bá jìjẹ́, ìlú ò bá jìjẹ́, ayẹyẹ wọn pàtàkì ẹni. Àwa máa ní kò dáa, kò dáa, kò dáa. Ọlọ́run ṣíjú àánú wa. Allahumma rabbana zalamna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Láàrin ìṣẹ́jú 10 wa tá a bá fẹ́ pè wọlé, number to call 08130509834 or 09151953212 tá a bá fẹ́ pè wọlé. So inshallah láti dá sí ètò yìí, so báwa náà ní nǹkan kan tá a fẹ́ fi contribute. So alhamdulillah, ahlan wa sahlan, ìgbàláyè wà. Kí n tún pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 08130509834. Àìná bá mi tag ẹ̀ ọ́ 09151953212. So àwa tí a bá fẹ́ dá sí ètò yìí, bá bí ò bá sì sí ẹni tó fẹ́ pè wọlé, ká ṣàdúrà ká máa lọ. Láàrin àsìkò yẹn náà, ìṣẹ́jú 10 yẹn, mo ṣàdúrà fún Àyìnà Adésànyà. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ tiẹ̀ dàrú, Ọlọ́run bá ṣe dáadáa fún ẹ. Àfọwà Prince Gambari, Ọlọ́run bá wa ṣíjú àánú wòye. Ọ̀nàwálé Jelil, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Taofik Abdulrasheed.
Ọlọ́run ò ní fi yín lẹ̀. Àáfàá wa Dáúdà Kabir Abdullah, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah. Kọ́lọ̀ mẹ́fẹ̀ẹ́ nìkan kan lẹ̀ nínú wa lágbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. Ìta ń fẹ́ Ọlọ́run kó ṣe fún wa. Ajá yé tí olóyè, Ọlọ́run bá ṣàánú ẹ̀yin náà. Bíntíláyé Abdul Awwal, Ọlọ́run bá ṣíjú àánú wò yín, kó bá gbọ́rọ̀ yín sẹ́sọ̀, kó sì mọ́ padà lẹ́yìn yín nígbà kankan lọ́la la ilaha illallah. Kéèsì Abdul Awwal, Ọlọ́run bá wa ṣàánú yín. Imam Abdul Fatai Zakariya, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Ọláàrẹ Abu Aliya, ẹ ti wo bọ́ọ̀lù tán, Ọlọ́run níjó bàjẹ́. Bákan náà Ismail Abdulrahman Abiodun, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run lọ́la agbára Ọlọ́run àti la ilaha illallah. Hamza Abduljalil, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín o, kó gbàdúrà oníkálukú wa o, kó sì gbọ́rọ̀ oníkálukú wa sẹ́sọ̀, kó sì má dá wa dára wa gbà kankan lọ́la agbára Ọlọ́run. Èyí tá a wí lónìí, Ọlọ́run má ṣe láwìí mọ́, má sì ṣe ní àsọmọ fún wa. Ìntẹ́yìn ò bá mọ̀ ń pẹ́ dandan kọ́ ni kó o sọ. Olú ọmọ olówó yọ, Ọlọ́run ní yóò dàrú. Ọlọ́run bá gbàdúrà tiẹ̀ náà, yóò sì bá gbọ́rọ̀ tiẹ̀ náà sẹ́sọ̀. Ọlọ́run ní dẹ́ padà sẹ́yìn lọ́la la ilaha illallah. Lukman Abdulkarim, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Bákan náà Lukman Seriki Abiola, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn náà. Àfáàjì Àwésù Àkànjí, Ọlọ́run ò ní fi yín lẹ̀, yóò bá mi ṣe dáadáa fún yín. Ẹ̀sìn máa bá mi kíyà mi dáadáa. Ajá Basira Àkànjí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Adélé Asu, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín o. Asking True Way, Ọlọ́run má fi yín lẹ̀ o. Come to Islam, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín náà, kó má fi yín lẹ̀ lọ́la agbára Ọlọ́run. Àfáwà Dahud Kabir Abiola, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Wabilahi Natural Herbal Product, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́. Iṣẹ́ tọ́lọ́run ti parí lọ́ba mi ò máa gbé wá sọ́dọ̀ yín. Gbogbo àwa táwájọ wà lórí Asking True Way, ọ̀rọ̀ tí yín náà ní bàjẹ́ lọ́la la ilaha illallah. Kọ́lọ́n kó ṣíjú àánú wò wá, kó ṣíjú àánú wò èmi náà. Gbogbo wa tá a wà lórí ètò àtàwa tá a bá wa ṣe ètò yìí, oore tí ò ní tán, oore tí ò ní lẹ́gbẹ́, Ọlọ́run bá wa ṣe fún yín lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Gbogbo àwọn tí aláǹfààní kárí ó kọ wọn dá àtàwọn tá àrò kọ wọn dá, Ọlọ́run mẹ́yìn o, ó mọ èrò ọkàn yín o, ó sì máa ń tẹ́ ń fẹ́, kọ́lọ́run bá wa ṣe fún yín, kó má sì jẹ́ ó pẹ́, kó sì má jẹ́ ó jìnnà, kó má wàá gba ìríran yìí lọ́wọ́ wa. Gbogbo àtà bá ń ṣẹ̀mí, kó má gbàgbọ́rọ̀ wa o. Ọlọ́run dákun, má gba ọ̀rọ̀ lẹ́nu wa o, má da wa jókòó sójú kan. Ọlọ́run má fìnira dè wá mọ́lẹ̀. Ọlọ́run dákun, má jẹ́ wọ́n fẹ́ gba fún wa lóúnjẹ nínú ìṣẹ̀mí wa yìí lọ́la agbára rẹ̀. Wọ́n láàpò lágbára àti ṣe bẹ́ẹ̀, à ń bẹ̀ ọ́ ní o. Ó tán di wọn, wọn lálùkùránì ó tó fáwọn. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Azeez Oyebola, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín o. Abdulrasaq Kẹ́hìndé Ibrahim, ọ̀rọ̀ yín ò ní dàrú o lọ́la la ilaha illallah. Tèmi náà ò ní dàrú, tóníkálukú wa náà ò ní dàrú. Gbogbo bí Ọlọ́run ti ń bò wá láṣìírí, Ọlọ́mọ tú wa láṣìírí, já máa jẹ nírọ̀rùn, ká máa mu nírọ̀rùn, àrísìkí tó pé tó pọ̀, Ọlọ́run dákun dàálé kó wa wá lọ́wọ́. Hájì Yusuf Adébọ̀wálé Nurudeen, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Ọlá ọlọ́mọdé òfin ilẹ̀ mọ́jọ́ òfà wá náà lẹ̀ lọ́la la ilaha illallah. Gbogbo àwọn àfáà tá a jọ wà lórí ètò tí wọ́n mọ̀ jù wá lọ, àtàwọn tí wọ́n mọ̀ tó wá, àtàwọn tá a jọ rí bákan náà, Ọlọ́run bá wa ṣíjú àánú wò ní kálukú wa lọ́la agbára rẹ̀ àdìjẹ́ kan ṣo rẹ̀ lọ́la la ilaha illallah. Àfáwà Prince Aláwọ̀ Abdulhakeem, àfáwà Akala Abdulfatah, àfáwà Alwajud, Ọlọ́run gbẹ́bẹ̀, Ọlọ́run bá wa gbẹ́bẹ̀ yín, kó sì gbẹ́bẹ̀ tiwa náà lọ́la la ilaha illallah. Èyí tá a wí, Ọlọ́run má ṣe láwìí mọ́, má sì ṣe lágbọmọ fún ní kálukú wa. Èrè tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kọ́lọ́run pín kàwá, Ọlọ́run má bínú sí wa. Ibi abá kù sí ń bẹ́, Ọlọ́run dákun tún wa ṣe, kò fọ̀ wá mọ́, kò ṣàánú wa, torí pé tí ì bá ṣàánú Ọlọ́run, ẹnìkan ò lè máa ń wájú Ọlọ́run o. Ọlọ́run sọ bẹ́ẹ̀ náà Kùránì o, ó ní lawla fadlullahi alaykum wa rahmatu, tí ì bá ṣe ọlá àjùlọ Ọlọ́run àtàánú rẹ̀, ma daka minkum min ahadin abada, ẹnìkan tí ó mórí bọ́nú yín ò sí. Àánú Ọlọ́run la fi ń mórí bọ́ o. Kọlọ̀njẹ́ a máa mórí bọ́ ní o, kó sì máa dáàbò bò wá o. Allahumma rabbana atina fi dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar, tawaffana muslimina walhiqna bis salihin. Allahumma kun ma'ana shafiqan wa Rahima. Ajì Abdulwasin Sa'ad, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa ṣe dáadáa fẹ́yìn náà o lọ́la la ilaha illallah. Bí akiya awwal al-awwalina wa ya akhir al-akhirina ya dhal quwwati al-matin ya rahim al-masakin wa ya arhamar rahimin, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Afọwọ́ Adémọ́lá Murtala, mo ṣàdúrà fẹ́yìn náà, ọ̀rọ̀ yín náà ní bàjẹ́. Assalamu alaikum wa rahmatullah.
Ádámọ̀, Ádámọ̀, àlè lórí. Ádámọ̀, Ádámọ̀.
Àfọwọ́ aṣọ́yè Zikiru Adéwálé, Ọlọ́run bá gbàdúrà tí yín náà o.
Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ́ o, yóò bá wa ṣíjú àánú wò yín o.
Ádámọ̀ Alílórí.
Lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn kẹ́wù sọ̀rọ̀ kẹ́. Oníyẹ ọdún tá lò nílẹ̀ kẹ́wò. Oníyẹ ọdún tá lò nílẹ̀ kẹ́wò. Fásitì tó níwọ̀n tọ́lẹ̀ rí kẹ́. Ṣèbí ṣẹ́wó Ádámọ̀ lọ́lọ́run rán wá lẹ́ni tó fi mímọ́ fọlájú bọ́ kẹ́wù.
Ádámọ̀ Ádámọ̀ Alílórí. Ádámọ̀ Ádámọ̀ Alílórí.
Ẹni bá sọ́pọ̀ yí ọdún ní ń torí ó lè jẹ́ kó tó tọ́ wò ló ti mú jọgbọ́n. Bẹ́yà bá sọ́pọ̀ Ádámọ̀ orí nǹkan ṣe. Ẹ jọ̀wọ́ ẹ má bá jà, ẹ má bá wí rárá. Àjẹpọ̀ ti yá wèrè àbò ti sá lórí.
Ádámọ̀ Ádámọ̀ Alílórí. Ádámọ̀ Ádámọ̀ Alílórí.
Ó tún lè jẹ́ bọ́rọ̀ mi ẹ̀ tó dẹ̀hún jọ. Níṣẹ́ ló ti lọ nílùú nísàlẹ̀ omi. Ọmọ tó fẹ́ nú ẹ̀gà péré lórí. Tọ́lọ́hún ọ̀fẹ́ rú rẹ̀ nínú ìran wọn. Ó lè jọ pọ́tà dá mọ́.